الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين. اللهم فصل وسلم وبارك على هذا النبي الكريم وعلى آله وأصحابه الذين شادوا الدين إلى يوم الدين، ومن سلك مسلكهم ونهج منهجهم إلى يوم يرث الله الأرض ومن عليها. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Lẹ́yìn kíkí Ọlọ́run àti ìtọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún aláyélá ọ̀run anábùwà Muhammad sallallahu alayhi wa sallam, Maulana Sheikh Adam Alamatu Sudani Abdallah Al-Ilori, tagamada Allahu bi rahmatihi wa adkhalahu fasiha jannatihi. Ọlọ́run bá wa kẹ́ bàbá Sheikh Adam, bàbá wa àgbà Alimudiru Alhali Maulana Muhammad Habibullah Adam Abdullahi Al-Ilori. Ọlọ́run járí bàbá pẹ́, bá wa ṣàlékún ẹ̀mí gún àti àlàáfíà ara fún wọn, ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run. Bàbá wa àgbà Maulana Fadilatu Sheikh Alhaji Abdul Wasi Waliyullah Atayese Jakmal Asadul Waizin, ọmọ babalágége. Àtúnbẹ pẹ̀lú àbánirọ̀lẹ́ yìí ní halqa wa alẹ́ àtàlímí, ìjókòólẹ̀ wa ní gbogbo àsìkò pẹ̀lú Maulana Asadul Waizin àtàwọn àtàǹjọ́mọ kéwú àti gbogbo àwọn tí wọ́n ń jẹ́ olólùfẹ́ tí wọ́n máa ń wò wá, tí wọ́n máa ń tẹ̀lé wa. Wọ́n mọ̀ yìí pé ìjókòólẹ̀ àtayéṣe, ìsọ̀rọ̀ àtayéṣe, eré mímọ̀ ní ń dalé gẹ́gẹ́ bí wọ́n ti gbà á lọ́dọ̀ àwọn àlùfáà wọn. Naam, gẹ́gẹ́ bí àṣà wa àti ìṣe wa tí ẹ̀yin ọmọ ìyá wa ti mọ̀ wá, bẹ́ẹ̀ bá ṣe ń wọlé ní, ẹ máa tẹ like and love, ẹ máa tẹ like and love, ẹ máa share rẹ̀ kí ó lè máa lọ fáfà dáadáa. Naam, inú àwọn masáìlú wa tí a ní fún àwọn àlùfáà wa àgbà àtayéṣe ní ìrọ̀lẹ́ yìí, òun ní n tí a lè pè ní current affairs. Lọ́nà wo ló fi jẹ́ bẹ́ẹ̀, bàbá? Bí Nàìjíríà tí à ń lò lọ́wọ́ yìí ṣe rí, Nàìjíríà fún pínpín, Nàìjíríà le, ó le, ó le púpọ̀. Bí Nàìjíríà ti wá lè yìí, yóò máa wá lọ lè mú àwọn Nigerians, àwọn ọmọ Nàìjíríà kọ̀ọ̀kan lọ lè involve níbi nǹkan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Ìdá èyí tó wà ní òfin Ọlọ́run ní àbẹ́ èyí tó wà ní òfin ìlú tá ń lò. Lápèjúwe, irú èyí tí bàbá wa wọnú ẹ̀ nírọ̀lẹ́ yìí, òun ló lè jíjà, àsàrẹ̀kọ́tù, olè jíjà. Ẹlòmíì ò ní bí abilu ti lé ló mú òun lọ bí à ń lè jalè, àbí ìlú ò lè fún rẹ̀ náà ní lè jà fún rẹ̀. Bàbá, àkọ́kọ́ béèrè wa lérí eléyìí ni wípé olè jíjà gan fúnra rẹ̀, ǹjẹ́ ẹ̀ṣẹ̀ ńláńlá gbòógì, ẹ̀ṣẹ̀ kan tó rí díjòkó lọ́tọ̀ ni, tàbí ẹ̀ṣẹ̀ kan sáá ni, pé ẹ̀ṣẹ̀ kékeré ni? Ǹjẹ́ ẹ̀ṣẹ̀ ńlá ló lè jíjà gan, bàbá, àbẹ́ṣẹ̀ kékeré? A question number one nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ ni pé a ti ń lo ayé bọ̀ kọ̀bìlàmọ̀jí ìnàbí yìí nà kí ànábì tọ́lọ́run rán sí wa ó tó dé, kódà kọ́lọ́run tó fún ní alukur'an láwọn àǹbíyáwù, àwọn àsábìkú náà tí wọ́n lọ ká ànábì ó tó dé. Ǹjẹ́ olè jíjà ń bẹ láyé tiwọn náà? Ṣé ìdájọ́ rẹ̀ sì ń bẹ ká ànábì ó tó dé, tàbí ìgbà tá ànábì dé lànábì ló wá mú dájọ́ olè jíjà wá, lọ́lọ́run ní ẹni bá jalè bẹ́ẹ̀ ti ṣe, bẹ́ẹ̀ ti ṣe, bẹ́ẹ̀ ti ṣe fún rèé? Ǹjẹ́ tí ń bẹ tẹ́lẹ̀ kí Kùránì ó tó dé, tàbí Kùránì ló gbé ìdájọ́ rẹ̀ wá fún wa? Hayakumullahu wa adamallahu dawlatakum.
الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم، آمين.
وسلم. آمين.
إخواننا المسلمين والمسلمات في كل مشارق الأرض ومغاربها، نقدم إليكم تحية وسلاما قائلا: السلام عليكم ورحمة الله وبركاته.
Wa alaykumus salam wa rahmatullahi ta'ala wa barakatuhu.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àwọn olóore wa tá a máa ṣàdúrà fún, baba Sheikh Adam, Baba Sheikh Kamal, baba Gbarigidoma, Sheikh baba Gbalagbàjì, Afa Alimi, Bàbá wa Yahya Murtada, gbogbo wọn kọ́lọ́n bá wa kẹ́ wọn.
Rahimahullah. Àmín.
Bẹ́ẹ̀ ni bàbá Mudirul Markaz, kọ́lọ́n bá wa sàlékún sọ àtàbò rẹ̀ fún wọn.
Àmín.
Wọlé àwọn ẹni Ọlọ́run àti gbogbo àwọn àlùfáà wa alápapọ̀ lókè Agodi, kọ́lọ́n bá wa síbẹ̀ àti gbogbo àyè.
Àmín.
Ọlá Muhammad Rasulullah. Akí gbogbo jama mùsùlùmí lẹ́ẹ̀kan sí wípé ọlá Ọlọ́run àti kẹ́ rẹ̀ kó máa bá wa.
Àmín.
Naam, léyìí tí ò ní fa ìtọ́ látòlùmọ́mílà.
Hayyakumullah.
Òun ni pé asárkọ̀, olè jíjà nínú Islam.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀. Ǹjẹ́ ẹ̀ṣẹ̀ ńlá ni?
Ìjẹ́ ẹ̀ṣẹ̀ ńlá ni àbí ẹ̀ṣẹ̀ kékeré ni?
Bẹ́ẹ̀ ni sà.
Ó wà nù ẹni tí Ọlọ́run bá ti harama ká kọ́kọ́ lọ lè mà pé ntọ́lọ́run fún rẹ̀ bá ti harama fún rẹ̀, ó ti di ẹ̀ṣẹ̀ ńlá bẹ́ẹ̀ yẹn bá débẹ̀.
Allahu ta'ala.
Ọ̀gbọ́.
Hayyakumullah.
Tọ́lọ́run bá ti harama nǹkan wípé wọ́n harama rẹ̀ tó fi sínú tó sì tún wá àwọn muharramati kan bẹ tó yẹ pé Ọlọ́run harama àmọ́ kò ní gbé haduwa.
Ọlọ́run harama rẹ̀ pé èèwọ̀ lélẹ́yìí, àmọ́ kò wá gbé hádùn rẹ̀ wá.
Bẹ́ẹ̀ ni.
Bí àwọn èèwọ̀ sà.
Àá innama harrama rabbukum kìnìún kan alfawahisha ma dhahara minha wa ma batana, àbí?
Bẹ́ẹ̀ ni.
Kìnìún kan wa an taqulu ala Allah báwọn wò ń bẹ̀ wọn. Ó ti yé.
Naam.
Àwọn muharramati ni, àmọ́ kò ní sí hadu ń bẹ̀. Èyí tí ó bá ti sí hadu ń bẹ̀ ni òun ló yẹ kí ẹ̀dá ó máa kọ́kọ́ sáré bóòlù òun ó ti bọ́ ń bẹ̀.
Jalla jalaluhu.
Torí èyí tí hadu bá ti wà ń bẹ̀, ẹ̀ṣẹ̀ ńlá ni o, àmọ́ hadu tọ́ ẹni Ọlọ́run bá ní wọ́n rí hadu ṣe fún ọbọ.
Allahu akbar.
Ẹni tí wọn ò bá rí hadu ṣe fún ọ̀ṣàgbákò.
Subhanallah.
Ó ti yé báwọn. Innama harrama rabbiya kul kìnnìkan harrama rabbiya alfawahisha ma dhahara minha wa ma batana. Ó ti yé. Ọlọ́run la ṣe léèwọ̀ alfawahish, àwọn nǹkan àbàjẹ́ òórí ni, àwọn nǹkan àbàjẹ́. Ẹ bá ń wá alukur'ani àbẹ bá ń wá ma dhahara minha wa ma batana, èyí tó hàn àbẹ́ èyí tó pamọ́ nínú ẹ̀, Ọlọ́run lòun ṣe ní Òun ṣe léèwọ̀.
èèwọ̀.
Àwọn èyí tó bá ṣe léèwọ̀ ni inú àwọn nǹkan tó hàn àbí nǹkan tó pamọ́ tọ́lọ́run ṣe léèwọ̀ nínú alukur'ani ni.
Hayakumullah.
Yọ wá mú àwọn kan sẹ́mi pé alfawahish ló pè é, oníranran fawahish tí sì náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, tó lè ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, tó ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, tí gbogbo ẹ̀ bẹ́ẹ̀. Àwọn kan wá ń bẹ́ nínú wọn tó já sí pé Ọlọ́run fún rẹ̀ fẹ́ hádù, ó fẹ́ hádù sí fúnra Ọlọ́run, òun ló fẹ́ hádù sí fún rẹ̀. Àwọn kan bẹ tó jẹ́ pé Ọlọ́run ò fẹ́ hádù sí.
Hayakumullah.
Ọlọ́run kan fi kalẹ̀ pé ẹ gbọ́dọ̀ débẹ̀.
Àmì èyí tó bá fi hádù sí, ẹni bá rí hádù ṣe fún láyé,
Ee, tó bá fi hádù sí yọ bọ́ lálùkìyàmá. Àmẹ́ni tí wọn bá rí hádù sí fún láyé tó jẹ lọ yíyà yìí, kò ní jẹ lọ lọ́dọ̀ Ọlọ́run.
Hayakumullah. Àwọn èyí tí Ọlọ́run ò wá gbé hádù wọn wá ló yẹ ká máa bẹ̀rù jù.
Wọ́n lè yẹ ká máa bẹ̀rù jù.
Hayakumullah.
Òun lọ lágbára jù tó ẹ gbọ́dọ̀ nǹkan ni ẹ gbọ́dọ̀ débẹ̀. Ó ti yé báwọn, ẹ gbọ́dọ̀ débẹ̀. Kò sí ìyà ṣíríkù.
Ẹni bá ṣẹbọ pẹ̀lú Ọlọ́run, Láyé ní àyín.
Kò sí ìyà rẹ̀ yà yìí. Kò sí nígbà ẹnìkan bọ̀ Ṣàngó, ẹ wá nígbà àwọn aṣèǹbílára, kò sí hádù.
Hayakumullah.
Èèyàn ń sọ ya ń ṣe Ọ̀ṣun, ẹ wá nígbà náà kọ́ wá jẹ sẹ̀ríà, kò sí hádù rẹ̀. Inú àwọn muharramati ni ó sì wà gẹ́gẹ́ bí ìbéèrè tó béèrè náà.
Ó sì
Èyí tá a wá fẹ́ lò ń bẹ̀ ni wípé
Àsàràkọ́tù.
Azarkọ kájalè, olè jíjà ń bẹ nínú àwọn kí la máa pe àwọn jaraimu tọ́já sí wípé kàbáyìrí ló wà.
Ẹ̀ṣẹ̀ ńláńlá ló lè.
Ẹ̀ṣẹ̀ ńláńlá ni kàbáyìrí. Ó ní àkìbárù kàbáyìrí.
Hayakumullah.
Àkìbárù kàbáyìrí al-ishraku billah, kásẹ̀bọ̀ pẹ̀lú Ọlọ́run, first class nínú kàbáyìrí ni. Uququl walidayn, kọ́mọ ṣe ìyá àti bàbá rẹ̀, kí bàbá àti ìyá ó bínú sọ́mọ, kí wọ́n má sí ra pẹ̀lú bàbá àti ìyá rẹ̀, nínú àwọn àkìbárò kàbáyìrí first class ni.
Ọmọ.
Ó ti yé báwọn. Ẹlẹ́ẹ̀kẹta, zahadatu zur, kájẹ́rìí èké, kájẹ́rìí èké ntá mà kásẹ̀lẹ́rìí yàn lórí irọ́, nínú akibaru kàbáyìrí ni. Àmọ́ sárkọ̀ ìjalè yìí ń bẹ nínú kàbáyìrí tí àwọn àáfàá sí sínú wọ́n sí sínú Àwọn jàráìmù tọ́já sí wípé bí èèyàn bá kú lórí ẹ̀, ó ti yé, òun tó sì ń jẹ́ mùsùlùmí tí ó sì túbá tó fi kú, yóò máa bẹ tahta mashi'atillah.
Naam. Ẹni bá jalè kú.
Ẹ bá jalè kú tó sì jẹ́ mùsùlùmí, ń sì ń kírun, ń ṣe gbogbo ẹ̀, ń ṣẹ̀sìn dáadáa, àmọ́ olè ń bẹ nínú ìwà rẹ̀ tí ń wù, àbí sìnà ń bẹ nínú ìwà rẹ̀ Ó ti yé báwọn.
wá túbá tó fi kú. tí ń wù. Naam.
Àbí ọtí mímu nínú ìwà rẹ̀, tó bá ikú bẹ̀ tí ó sì túbá, yóò máa bẹ tahta mashi'atillah. Ó ti yé báwọn. Bọ́ bá wu Ọlọ́run, Ọlọ́run lè mójú kúrò fún.
Naam.
Bó sì wu Ọlọ́run, Ọlọ́run lè jẹ́ ń yà.
Akramakumullah, ẹni tí ń jalè, ń mutí àbí ń ṣe sìnà, ó jẹ́ mùsùlùmí tí wọ́n á ń kírun ńkọ́?
Náà mo ti sọ, ní wọ́n ń kírun sẹ́, ń sì ń gbààwẹ̀, gbogbo nǹkan ní practice nínú Islam, ẹnu ọ̀kan nínú wà yìí Inú ẹ̀ ló wà lára rẹ̀, ó wá fi kú bẹ̀ kọ́ wá túbá ń bẹ̀.
wọ́n ń bẹ lára rẹ̀.
Ó ti yé báwọn. Wa amruhu mufawwadun li rabbihi, á fi ọ̀rọ̀ rẹ̀ ti sọ́dọ̀ Ọlọ́run. Ó ti yé, ọba wu Ọlọ́run, Ọlọ́run lolùdájọ́ rẹ̀. Ó ti yé.
Naam.
Ẹ̀hẹ́n, àmọ́ èyí tó bá rí sẹ̀ríà rẹ̀ jẹ láyé, ó ti yé báwọn, èyí wọn ò ní di pé kí ni máa wá náà ti mọ̀ fún gbọ́ ti jẹ sẹ̀ríà láyé, òun kò ní sẹ̀ríà kan tí ó jẹ mọ́ lọ́dọ̀ Ọlọ́run.
Lọ́dọ̀ Ọlọ́run. Hayakum.
Èyí wọn kan. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ ni pé ìjẹ́ olè jíjà yìí, ṣé Ìsìláàmù ló gbé wá tó àhàrámà rẹ̀?
Bẹ́ẹ̀ni. Tàbí
Àbí tí ń bẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ń ti ń bẹ, ó ti di muharram? Ó ti yé báwọn.
Naam.
Kí ó tó di wípé nǹkan ìwọ̀, kó tó di pé Ìsìláàmù dé, àwọn alárúbáwá wọ́n ti ní hádù ìjìyà olè jíjà yìí.
Naam.
Àwọn alárúbáwá ti ní
Naam.
ṣáájú kí Ìsìláàmù tó dé. Ń bẹ nínú àwọn nǹkan àdá àwọn alárúbáwá kọ́bílà Ìsìláàmù tó já sí wípé ìgbà tí Ìsìláàmù dé, Ìsìláàmù ọ̀sọ̀ dákọ̀ omi, ó sì àkàkà rẹ̀, ó sì àsìbátà rẹ̀ wípé bẹ́ẹ̀ tí ń ṣe òun, ẹ máa ṣe bẹ́ẹ̀.
Naam.
Omi ṣe ń bẹ yọ yọ kú ń bẹ inú ẹ̀ ní ọ̀rọ̀ nìka ẹ fẹ́ yàwó bí ẹsìn ahlihinna, ẹ fẹ́ obìnrin pẹ̀lú àṣẹ àwọn fámìlì rẹ̀, wọ́n ti ń ṣe é bẹ́ẹ̀ kí Ìsìlámù tó dé. Ó ti yé.
Hayakumullah.
Àmọ́ àjogún kí ọmọ olóhùn ó jogún bàbá, èyí wọn náà ń bẹ nínú àwọn àdá jahiliya kọ́bùlà Islam.
Islam.
Tọ́lọ́hún dé, tọ́lọ́hún ní èyí wọn ọ̀bá làákà yìí mu.
Naam.
Eléyìí ọ̀dà ẹ̀rí ká fẹ́yàwó pẹ̀lú àṣẹ, pẹ̀lú ètò bẹ́ẹ̀ tí fẹ́yàwó yìí, èyí wọn dẹ̀ máa fẹ́yàwó bẹ́ẹ̀. Àmọ́ ọmọ ń jogún bàbá, yóò lóun ó supọ̀ bàbá òun, èyí ọba Ìsìlámù mu.
Yòókù.
Sẹ ẹ̀yọ́kù ń bẹ. À ń fẹ́ ọmọ àyà méjì tá a sọ́njò ní, èyí wọn bá nù Ìsìlámù, ẹ̀yọ́kù ń bẹ. Ìsìlámù ń yọ̀ mí kú ń bẹ, ìsìn ń fi omi irinlẹ̀ yìí kí bẹ́ẹ̀ tí ń ṣe ń da. Inú èyí tó fi irinlẹ̀ ní ọ̀rọ̀ ti sárkà, olè jíjà. Wọ́n ti gé ẹni tó bá jalè lọ́wọ́ Tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé Ìsìlámù dé.
tẹ́lẹ̀.
Inú àwọn tí wọ́n gé lọ́wọ́ bẹ́ẹ̀, Wàlídù ọmọ Mugira, ó ti yé báwọn.
Naam.
Ó jalè kọ́bla Islam, ó ti yé báwọn.
Hayakumullah.
Wọ́n sì gé ọwọ́ rẹ̀ kó tó di pé Ìsìlámù dé. Ìgbà tí Ìsìlámù wá dé, tí Ìsìlámù náà wá ní fákítọ̀ wọn àìdí àwọn ẹ máa gé ọwọ́ olè lọ́kùnrin àti ní obìnrin. Àkọ́kọ́ ẹni tí wọ́n kọ́kọ́ lọ hádùn yẹn fún òun ni Alkhiyaru bùnú Àdí.
Alkhiyaru Adi.
Bùnú Àdí. Alkhiyaru bùnú Àdí, ó ti yé báwọn, ó jalè ní fil Islam. Nígbà tí Islam ti dé, tí òfin ti dé wípé bí wọ́n ti ń gé ọwọ́ ni ẹ̀ máa gé bẹ́ẹ̀.
Masha Allah.
Ó ti yé.
Naam.
Ẹ̀hẹ́n, sọ ma wípé èyí tí wọ́n ti ń ṣe kọ́bílà kí Islam tó dé yẹn láwọn alárúbáwá rẹ̀, àwọn ń ṣe, wọ́n ń gé olè lọ́wọ́, kò ní dé ìlú mi, ìlú mi lè láwọn yẹn gé olè lọ́wọ́ nílùú tàwọn.
Naam.
Àmọ́ tó lè mú Islam dá sí ikú ẹni wọ́n bá jalè o, bí wọ́n ti gé wọn, ẹ máa gé lọ́wọ́ bẹ́ẹ̀, ó ti dòfin tó kárí gbogbo ilẹ̀ tí Islam bá ti wà.
Masha Allah.
Tìlú kan ọ̀bọ̀rọ̀ wípé àwọn ègé èèyàn lọ́wọ́ lọ́dọ̀ tí wọ́n yà yìí.
Àbí tí ì bá ṣe Islam.
Àfi tí ì bá ṣẹlẹ̀ Islam. Tó bá yẹ pé Islam ọba bá wọn gbà á, kọ́ gbà á tọ́ bẹ́ẹ̀, ẹnu lẹ̀ lárúbá nìkan wọ́n ti máa gé èèyàn lọ́wọ́, òun ní gé èèyàn lọ́wọ́ ń bòmí.
Naam.
Àwọn gbà tí Islam ti gbà á tọ̀hún pé a mo gbà á lọ́wọ́ yín, mo fi èmi Ọlọ́run náà bá yín, mo fòfin lẹ̀ bẹ́ẹ̀.
Fi rinlẹ̀.
Ẹ mo fi rinlẹ̀ bẹ́ẹ̀. Ó wá di wípé gbogbo ibi tí Islam bá ti wà, wọ́n máa gé ọwọ́ wọn. Ẹni wọ́n kọ́ gé ọwọ́ rẹ̀ nígbà tí Islam dénú, ẹni wọ́n kọ́ gé kó tó di pé Islam dé, tá a fi mọ̀ wípé ń ti ń bẹ tẹ́lẹ̀, òun ni Wàlídù ọmọ Ọmọ Mugira.
Mugira.
Ok, náà ìgbà tá a wá sọ bẹ́ẹ̀, Alukurani wá ń pín azariku wazarikọ, àtọkùnrin Àtobìnrin tó bá jalè, fákítọ̀rù àìdíyàhùnmá, Ọlọ́run ní ẹ gé ọwọ́ àwọn méjèèjì.
Méjèèjì.
Ó ti yé báwọn.
Náà.
Náà ìgé ọwọ́ àwọn méjèèjì yìí, ó wá lọ pẹ̀lú àwọn sáràtì. Àkọ́kọ́ ni pé ẹni wọ́n bá jalè, kó tó lè di pé òfin tọlọ́hun yìí ó ṣẹ lórí rẹ̀, Ó láwọn nǹkan kan tá a rí kẹ́ ẹ tó lè gbé e.
lórí ẹ̀.
Àwọn èsì yìí géèyàn lọ́wọ́, kéèyàn kàn mú olè kan kó jalè, kẹ́nìkan wá yọ àdá kó bẹ́ ọwọ́ rẹ̀, kọ́ lọ́lọ́ ní agbé ọwọ́ rẹ̀ hàn. Rárá, òfin tọlọ́hun ò rí bí òfin tàwọn èèyàn. Àwọn èèyàn là á máa ronú sódì. Ó ti yẹ wọn, Alukurani ń ronú sójú ẹ̀.
Masha Allah.
Ẹ gbé e lọ sí ilé ẹjọ́ sẹ̀ríà tó jẹ́ tọlọ́hun.
Hayakumullah.
Tẹ́ bá gbé lọ ilé ẹjọ́ sẹ̀ríà tó jẹ́ tọlọ́hun ni wọ́n wà wọ́n pẹ̀lú tẹburúlù tí wọ́n fi wọn, mẹ̀yàrú tí wọ́n fi wọn nǹkan tán bá wọn bẹ́ẹ̀ ni wọ́n ẹ̀sẹ̀ wá gbé hádùn lé lọ́wọ́.
Náà wọ́n ṣe wá gé ọwọ́.
Wọ́n ẹ̀sẹ̀ wá gé ọwọ́ rẹ̀. Àkọ́kọ́ ni wípé ẹni yẹn gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí.
Ẹni tí wọ́n gé lọ́wọ́ tó jalè, ó gbọ́dọ̀
Ó gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí. Ó ti yé wa wọn.
Naam.
Ẹlẹ́sìn mi ò gbọ́dọ̀ jalè kẹ́ ẹ wá nítorí wípé òfin Ìsìláàmù ní ká gíyàn lọ́wọ́, ẹ wá lè yí lọ́wọ́, ẹ ti trespass nù.
Ti kọjá là.
Ọ̀gbọ́ àfa àkọọ́sìm.
Akramakumullah. Mùsùlùmí tó jalè la lè gé lọ́wọ́. Ẹlẹ́sìn mi ò gbọ́dọ̀ jalè káwá la fẹ́ practice òfin Ìsìláàmù lérí ẹni tí ṣe mùsùlùmí.
lérí rẹ̀. Ìsìláàmù yìí ṣe báwọn ibi tí Ìsìláàmù dàdé nu, Ìsìláàmù yìí kọjá àlà ibi tí Ọlọ́run gbé sí.
Naam.
Ó ti yé.
Hayakumullah.
Ẹ̀hẹ́n. Náà ẹlẹ́ẹ̀kejì, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó wà tó ti ní bùlùgù.
Ti bàlágà.
Ó ti bàlágà, ó ti mature. Ẹni tí ó bá ti bàlágà, tí ò ti mature, ẹ lè gé e lọ́wọ́ torí pó jalè.
Hayakumullah.
Torí pé òfin Ìsìlámù ò tí ì di ọ̀ranyàn lórí ẹ̀.
Masha Allah.
Ó di mélòó?
Ó di méjì.
Tọ́mọ eke bá jalè nísìnyí, ọmọ tí ò ti bàlágà, ẹ gbọ́dọ̀ gé lọ́wọ́.
Naam.
Ó ti yé wa o.
Naam.
Ẹ̀hẹ́n, ẹ lè dá sẹ̀ríà fún díẹ̀ kẹ́ ẹ lù díẹ̀ níwọ̀n bá. Ó ti yé wa o.
Kó lè mọ̀ pé
Ẹ̀hẹ́n, kó lè mọ̀ pé tó ń wò sí ọ̀dà, àmọ́ ẹ má gé ọwọ́ rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta ni kọjá ákìl, kí làákà yóò ti dára ẹ̀, torí nítorí fi ní kó dúró ká fún bàlágà náà ni pé àsìkò bùlùgùn yẹn, ìtàn pè pé yẹn bàlágà ni ìgbà tí làákàyè bá ti dé sára ẹ̀. Làákàyè ni òun ni sísítẹ́ẹ̀mù ayé rẹ̀ ọ̀sẹ̀sẹ̀ wọn á bẹ̀rẹ̀ gbogbo mẹkánísì àbíkílẹ̀ máa pè àwọn organs àbíkílẹ̀ máa pè wọn Ẹ̀hẹ́n, gbogbo ẹ̀ yọ ẹsẹ̀ wá jí lásìkò tó máa bá bàlágà.
Mechanical organs.
Gbogbo ẹ̀ ẹsẹ̀ wá Yọ ẹsẹ̀ wá jí, òun gán ọmọ rẹ̀ lọ́kùnrin.
Yóò ṣe wá jí. Gbogbo orin iṣẹ́ tí ń bẹ lára ẹ̀.
Kọ̀ wá nílé wẹ̀ ń ta gbangba mọ́.
Masha Allah.
Yóò ti dẹni tí yóò máa wẹ̀ nulẹ̀. O ti yé wa, bí ṣòkòtò rẹ̀ bá ya, yóò máa sáré kọ́ran, yóò máa patama, yóò máa ṣe gbogbo ẹ̀. O ti bàlágà nù ni, àsìkò ni o ti wà mukallaf, ìgbà òun lẹ tó lè gé e lọ́wọ́ tó bá jalè. Ẹ tún wá tẹ̀sí làákàyè rẹ̀ wò. Ìsìláàmù tún ní ààyè làákàyè rẹ̀ wò pèsè làákàyè rẹ̀ mú ń ṣiṣẹ́ bó ti yẹ, tí o sì ń kankan tí ń ṣe làákàyè, kò sí kankan tí ń ṣe, ẹgbẹ́ sẹ̀rí àlélẹ́rí, ẹgbẹ́ òfin Ìsìláàmù lé ní orí.
Èrí.
O ti yé báwọn. Ok, àwọn sáràtì nù.
Náà.
Ẹlẹ́ẹ̀kẹrin inú sáràtì òun ni wípé nǹkan tí ó gbé yìí gbọ́dọ̀ ní mẹkìdárù, ó gbọ́dọ̀ ní sọ́ọ̀bù yẹn gbọ́dọ̀ ní mẹkìdárù, ó ní dédé ntí ó lè jalè rẹ̀.
Bàbá wa fẹ́ kẹ́ yanjú àwọn sára tí yẹn tán ni. Nígbà tẹ́ ní ẹni tó bá ti jalè mùsùlùmí, Ọlọ́run ní ẹ gé ọwọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Irú nǹkan téèyàn bá gbé, irú kí ni ó wọ́ọ̀tì kó tó lẹ́tọ̀ọ́ sí kán tó lè gé e lọ́wọ́?
O ṣeun. Gẹ́gẹ́ bá anabi Muhammad ti gbé kalẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Òróbó dínárì ni, òróbó dínárì, òróbó dínárì rẹ̀ nínú owó táwa ná Nàìjíríà yà yìí.
Naam.
O ti yé báwọn, a máa rí bóyá bíi 1,250 àbí kó lé díẹ̀, kò sáà ní tó 1,500 tán, àmọ́ yóò lé ní 1,000, 1,250. Bẹ́ẹ̀ yẹn bá bí wọ́n yẹ pé 1,000 ní ẹni òun jí gbé, ẹ kò tí ì pé rúbùn dinar, ẹ lè tí ì gé lọ́wọ́, àmọ́ ẹ lè dá sẹ̀ríà fún díẹ̀.
Ayakumullah.
Nígbà tó máa pé olè ọ̀dà, àmọ́ tó bá ti kọjá ayé yẹn, tó ti pé rúbùn dinar yẹn ní ṣọ́ọ̀bù yẹn, 1 3, 1 3, 1 4, 1 5, wọ́n gbé 2,000, ah, ó ti yé báwọn.
1 3.
Tó bá yẹ pé ibi tí wọ́n ti ń lo òfin Islam ni o, ọmọ pé n fi kọ́ mọ́ òun kún, kìí ṣe kọ̀ọ̀nùnù wàdí ayé constitution ìlú kọ́wù, òfin ti Islam, ó ti yé báwọn, ó ti lẹ́tọ̀ọ́ sí kẹ́ẹ̀gẹ́ ní ọwọ́ ọ̀kanu.
Ẹlẹ́ẹ̀karùn-ún nínú àwọn nǹkan tí a rí ni wípé ẹni yìí gbọ́dọ̀ jásí pé n tó jí gbé yìí, ó gbé e lẹ́yìn ni.
Ó gbé lẹ́yìn.
Ọjọ́ kó ń bẹ̀ nísìn, èèyàn sì wá inú owó tó kó kalẹ̀, ó sì mú 2,000 mẹ́ nísìn sá lọ, ẹ wá rí i mú ẹ nígi lọ́wọ́.
Àgbọ́yé bàbá, ọkọ̀ owó kalẹ̀ báyìí, ó sì mú wájú wọ́tọ̀ lówó tí wọ́n náà rí báyìí, ní wọ́n á ń lọ.
Wọ́n á lọ, ẹ nígi lọ́wọ́. Òun lọ́fà tó já sí wípé ẹni ọba lo kàjó àbíkílẹ̀ máa pè fún ọ fún yàn, ó lo kàjó, ẹ mú 2,000 mẹ́wọ̀n, ó ti báwọn bàbá yín ṣe báyìí nísìn, ọmọ adi kíní kan, ẹ máa 10,000, ọ wá gbà lọ́wọ́ rẹ̀, ọ wá sá lọ, ẹ wá rí mú, òun ní gé lọ́wọ́, torí wípé ojú wọ oní nǹkan ló ti Ló ti gbà á.
Ló ti gbà á.
Inú sára tí wọ́n fi gé ni lọ́wọ́ gbọ́dọ̀ jásí pé ẹni òun jí nǹkan òun gbé, tẹ́ni tó ní nǹkan òun ọ̀mà, Ọlọ́run padà wá ní wọn ó gẹ̀ẹ́tì ẹ̀ pé òun ló gbé.
Allahu Akbar.
Ṣé o ti gẹ̀ẹ́tì?
Hayakumullah, ó gbọ́dọ̀ gbé.
Wọn àyè géèyàn lọ́wọ́ pé wọ́n lù yẹn 419.
Wọ́n lù yẹn 419.
Ẹ ó ṣe 419, ó ṣe 419 fún ó lóun fẹ́ bá arajà kan, ó ti bá wọn tọ̀hún wá kówó fún ọ, wá lọkọ̀ rajà wá, wọn ègé yẹn lọ́wọ́ mẹ́wọ̀n.
Àwọn sogúndogójì nísìn.
Àwọn ègé yẹn lọ́wọ́ mẹ́wọ̀n.
Wọ́n ní gé wọn lọ́wọ́.
Ntí wọ́n bá jí gbé, ntí èèyàn bá jí gbé lẹ́yìn tí ò sí oní nǹkan bẹ́ẹ̀, òun ní sẹ̀ríà ní kí wọ́n gbé ní Ọwọ́ ẹni wọ́n lù ń jìbìtì, ó ti yé báwọn, àyà àbí kíní kan tí wọ́n ń bára wọn, wọ́n san ejò àti ejò sanra wọn, ó ti yé báwọn, wọ́n ń bára wọn ṣeré nù.
lẹ́yìn ọwọ́. Ṣeré nù.
Nítorí mú ọ náà kí wọ́n fi kó sọ́wọ́ ẹni tí ó lù ọ́ ní jìbìtì. Ó ti yóò wá fún 10,000.
Èèyàn ní kó mú 1,000 wá, yóò wá fún ọ
Ìwọ náà jìbìtì ni wọ́n náà, ẹni ọgọ́ náà jìbìtì lòun náà, èyí òun èyí sì ń gé yàn lọ́wọ́ mbẹ́.
Bí òfin ṣẹ̀ríà.
Inú òfin ṣẹ̀rí àtọ́lọ́hún, ọgbọ̀dọ̀ jásí pé ẹni òun gbé nǹkan wọn àǹdọ́họ́rí zọ̀híbìhì tó tí ò sí ẹni tí ò ní ń bẹ̀, èyí òun náà jẹ́ ọ̀kan.
Òní Naam.
Náà inú rẹ̀, ẹni tí wọ́n á gé mùsùlùmí lọ́wọ́ tó bá jalè kèfèrí. Àmọ́ wọn ò ní gé kèfèrí lọ́wọ́ tó bá jalè mùsùlùmí.
Naam.
Ọ̀gbọ́?
Gbọ́yé.
Ṣé kí ni yóò dàrú?
Kò dàrú bàbá. Mùsùlùmí tó jalè kèfèrí, Á gé ọwọ́ rẹ̀.
Wọ́n gé lọ́wọ́. Torí ẹ̀hẹ́n.
Kèfèrí tó ń jalè mùsùlùmí,
Ànígbọ́wọ́ ẹ̀, torí pé òfin tiwa ò ṣiṣẹ́ lórí ẹ̀.
Masha Allah.
Àmọ́ òfin mùsùlùmí ó gba mùsùlùmí, òfin ìsìláàmù dáa débi wípé kò ní fẹ́ kọ́ máa wọ́n lọ lè jàǹbá ọmọ mi ẹlòmíì.
Masha Allah.
Ìsìláàmù pìrìfà kún ọ jàǹbá tiẹ̀ ju kọjá pé ọmọ tiẹ̀ lọ́lọ́ lè jàǹbá ẹnìkan lọ.
Alhamdulillah.
O ti gẹ́ẹ̀tì tí mo yún.
Alhamdulillah.
Eléyìí kìrìsìtẹ́nì ni, eléyìí mùsùlùmí ni, ó wá jalè kìrìsìtẹ́nì, wọn àfẹjọ́ rẹ̀ á gé lọ́wọ́. Àmọ́ kìrìsìtẹ́nì lọ́wọ́ á jalè tọ̀hún, torí kò sínú òfin tiẹ̀, àní lo òfin wa ní Orí kìrìsìtẹ́nì ni.
Orí kírísítẹ́nì yẹn. Agara wọn kún wọn lọ, Ọlọ́run jẹ́ kí á rí yín pẹ́ sà. Gbogbo ohun tí ń jẹ́ olè àti n tó rọ̀ mọ́ pátápátá làwọn àlùfáà wa ti ṣàlàyé fún wa yìí láti nímọ̀ nípa rẹ̀ yìí. Àmọ́ hayakumullah, a jẹ́ kí ẹ gbé wa wọnú mímọ̀ díẹ̀. Háyà tí ẹ fi tẹ́ ẹ mú wá nísìn, ẹni àsárí kò wá sáré kọ́.
Kí kó o tó lọ, jẹ́ n tó mú nọ́kítọ̀ kan wá.
Hayakumullah.
Nọ́kítọ̀ kan òun ni pé èèyàn lè mùsùlùmí ni, ó wá lè jalè ńlé ọtí, ó lè ó gbé, ó jí ọtí gbé, kírètì ọtí, ọ̀gbọ́.
Ok.
Ọkọ sí.
Mùsùlùmí tó lè jí ọtí.
Ó gbé kírètì ọtí.
Náà.
Àbọ̀ lọ bí wọ́n ti ta ẹlẹ́dẹ̀, ó ti wá Ó mú di mọ́tò wọlé, ó kọ ẹlẹ́dẹ̀ sínú mọ́tò.
Ó lè jí ẹlẹ́dẹ̀.
Ọ ti Báwo nìyẹn ò ságì lọ́wọ́ ni?
Àgbọ́yé. Bó la ṣe?
Èyí ò náà tún ọ̀kan tún nìyẹn ò náà.
Ọ̀tọ̀ ọ̀tọ̀ nìyí.
Tí a kò mọ̀ sọ pé tí mùsùlùmí bá jalè kèfèrí, á gé lọ́wọ́. Ọ gbọ́dọ̀ nírú olè tọ́jà ká tó gé lọ́wọ́. Inú haramu ni ọtí tọ́lọ̀ wọn harama rẹ̀. Haramu ni ẹlẹ́dẹ̀ tọ́lọ̀ wọn harama rẹ̀. Ó wá jí ọtí gbé, ó sì jí ẹlẹ́dẹ̀ gbé.
Ẹlẹ́dẹ̀.
Àní gé lọ́wọ́.
Ó jí ọtí gbé, ó jí ẹlẹ́dẹ̀ gbé, ó sì jẹ́ mùsùlùmí.
Torí gbogbo ntọ́ gbọ́dọ̀ gbé gbọ́dọ̀ jẹ́ nǹkan halal tí wọ́n máa géèyàn lọ́wọ́ lórí ẹ̀. Ẹni tí wọ́n gé lọ́wọ́, tí wọ́n lò fin sẹ̀rí àtọ́lọ́hún fún gé lọ́wọ́, ó gbọ́dọ̀ jásí pé nǹkan halal ló jí gbé.
Àwọn tó wá jí nǹkan wọn ń gbé, Kí wàá ní sẹ̀ríà tó wà fún?
Kọ̀ọ̀nùnù àwọn ìlú tí wọ́n bá ń lò, tó bá yẹ pé lu ìsìlámù ni, tó yẹ pé ìsìlámù ló ń rúlu ẹ̀, ó ti yé báwọn, kò ní nǹkan kan tó wọ́n ṣe sí. Kí ni òfin ní nǹkan kan tó ṣe sí ọ̀ma?
Àdáhùn.
Òun tí ń ta ọtí tu lu òfin. Òun tí ń tẹlẹ́dẹ̀ ti rọ́ lu òfin, kò gbọ́dọ̀ yọjú pé òun lòun ní ọtí.
Ìlú mùsùlùmí.
Ìlú mùsùlùmí, ìlú tó yẹ pé ìsìlámù ní kọ̀ǹtrólù rẹ̀, tó yẹ pé haramu lọ sí haramu lẹ́lẹ́dẹ̀, wọ́n wá jí ẹlẹ́dẹ̀ rẹ̀ gbé, àtọ́tí rẹ̀ gbé, kọ́ wa ní wọ́n jí ẹlẹ́dẹ̀ wọn gbé o, ọwọ́ mú tàn lọ lé ẹjọ́. Òun tí ń ta ẹlẹ́dẹ̀ àtọ́tí kọ́ sàgbákùnà.
La ilaha illallah.
Òun náà wá nílé yọjú.
Bẹ́ẹ̀.
Ní òní jẹ́ wọ́n gé tọ̀hún lọ́wọ́. Àmọ́ tó bá yẹ pé ìlú tí irú Nàìjíríà tó yẹ pé ìsìlámù nìkan kọ́ ni òun ṣiṣẹ́ ń bẹ̀, òtí báwọn tẹ̀sìn mí ń bẹ̀ ń bẹ̀ tí wọ́n wá dírù nǹkan báwọn gbé ṣe, ìsìlámù ò ní dájọ́ orú èyí hùn.
Hayakumullah.
Ó ti yé báwọn, kò ní dájọ́ orú ẹ̀. Kọ̀ọ̀nùnù tìlú, constitution ni wọ́n wàá lò fún eléyìí hùn báwọn.
Karamakumullah. Ọlọ́run yarí yín pé mùsùlùmí tó lè jí ọtí, tó lè jí ẹlẹ́dẹ̀, ṣẹ̀rí ò ní ẹgẹ́ lọ́wọ́ o.
Ò ní gé lọ́wọ́.
Òfin tẹ́ ẹ máa ń lò ń lù ú, òun lẹ́ẹ̀fi dájọ́ Náà bàbá yàtẹ̀ mú wá fún wa nísìn, ẹni asáríkò asáríkọ̀ fákọ́tọ̀ rún àìdíyàhùnmọ̀ lẹ́mú wa nísìn sá àrùnkùnlá, ẹ bá wa wọnú ẹ̀ díẹ̀ sá, ẹ gbé wa rìn nínú mímọ́ gẹ́gẹ́ bí tọlọ́mọ kéwu wa.
eléyìí hùn.
Àlìyádù ní ọwọ́ kan, àlìyádéènì ní ọwọ́ méjì. Ntí Kùránì wa gbé wa ní àìdíyàhùnmọ̀. Bàbá, báwo ló ṣe jẹ́ àìdíyàhùnmọ̀? Kí ló dé tí ò jẹ́ yàdé ìhìn mọ́? Ẹ gé wọn ní ọwọ́ méjì, ọwọ́ kọ̀ọ̀kan. Báwo ló ṣe jẹ́ àìdíyàhùnmọ̀ nínú Alukur'an? Gẹ́gẹ́ bí halkọ̀ tá a ṣe lọ́jọ́ òní, bẹ́ẹ̀ ti wọnú ẹ̀ nísìn lórí ǹgì sí mi létí pé bàbá sọ̀rọ̀ kan fún wa ní pé àwọn kan tọ́ pé àtọ́wù lògàwí ń bẹ nù Alukur'an. Ẹ ti wá yànnà náà méjì fún wa ní halkọ̀ wa tó lọ́jọ́ òní, lẹ́yìn sàlẹ̀ bí rọ̀, ẹ ṣàlàyé ẹ̀ fún wa. Àti ẹlẹ́ẹ̀kejì, ẹjọ́ yé wa wípé kò sí àtọ́wù nù Alukur'an. Ẹni tó sọ bá ní ni ò gbọ́ Alukur'an yé.
Alukur'an yìí.
Bàbá, eléyìí náà bó ló ṣe jẹ́, báwo ló ṣe jẹ́ àìdíyà ọmọ? Kí ló dé yàdé ìhìn mọ́?
tí ò fi jẹ́ yàdé Alukur'an ń lò dáadáa, kì í sọ̀nà kan sórí ọ̀rọ̀ akhta fil Qur'an. Àwọn mustashirikun, àwọn mulhidun, ó ti yé báwọn. Alladhina yani yaquluna anna fil Qur'an al-akhta' al-lughawiyya, al-akhta' an-nahawiyya, al-akhta' al-ilmiyya, wal akhta' al-balaghiyya, kódà akhta' sarfiyya, ó ti yé. Gbogbo ẹ̀ ni wọ́n ń gbé pé àwọn rí khatọ́wù, kódà àwọn akhta' imlahiyya, ó ti yé wọn, writing, bí wọ́n ti kọ nǹkan, Wípé àwọn rí mistake ń pa bí wọ́n ti kọ nǹkan, falẹ̀ iyasu billah, ó ti yé.
kíkọ.
Látara pé wọ́n ń fi jahala wọn hàn, ó ti yé. Kò possible kéèyàn olóhùn rí khatọ́wù nínú alukur'an.
Possible.
Èmi kéwù tí wọ́n ké ló ní khatọ́wù, alukur'an ò ní khatọ́.
Hayakumullah.
Ó ti yé.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, so number one ni wípé ní tìtorí àwọn àtà yẹn, ó ti yé báwọn. Tu'addu dalilan hadhihi al-akhta tu'addu dalilan yani li ala anna al-Qur'ana laysa wahyan min Allah. Tu'addu hadhihi al-akhta dalilan ala anna al-Qur'ana laysa wahyan min Allah, innama huwa ta'liful bashar.
Jalla jalaluhu.
So torí àwọn àkútà yìí, wọ́n rí pé Ọlọ́run kọ́ ló sọ, ajẹ́pà nábì ló lóró fún rẹ̀.
lóhun
Àmọ́ tẹ́ wá wo àwọn tó yẹ pé tàkásùsù wọn kọ́ ìdà ni, kọ́ wá ìdù ni. O ti bá al-mutakhassisun inú kọ́ ìdà sọ̀rfíyà, kọ́ ìdà nàhwíyà, kọ́ ìdà bàlàgíyà, kọ́ ìdà Ẹ̀hẹ́n.
Al-mantiqiyya.
So àwọn yẹn, àwọn ó ti mà wípé àwọn tí ń sọ pé àtọ́hún bẹ́ẹ̀ Al-Qur'ani yìí, wọn ò dá kan mà ní. O ti bá wọn. La yakaduna ya'rifuna shay'an. O ti bá wọn. Torí wípé Al-Qur'ani yìí, òun náà ní al-mi'yaru al-asasi. O ti yé, tí gbogbo àwọn kọ̀wá ìdù gba iná lára rẹ̀.
Ara rẹ̀.
Ọ̀gbọ̀n òun là fa náhàwù Òun làáfà sọ́rfù, òun làáfà balaga. Náwó tó bẹ̀ kọ́lá Alukurani ò rí ọ̀rọ̀ sọ. Sọ́rfù tó bẹ̀ kọ́lá Alukurani ò rí sọ. Balaga ò tó bẹ̀ kọ́lá Alukurani ò rí sọ. Kọ́dà àwọn lóga.
Wọn tó bẹ́ẹ̀.
Ó ti bá wọn ò tó bẹ̀ kọ́lá Alukurani ò rí ọ̀rọ̀ sọ, torí wípé òun ni núrù rẹ̀ ń ànára Gbogbo wọn ọ̀dọ̀ ẹ̀ ni wọ́n ti gba, wọ́n ti faná.
gbogbo wọn.
Tẹ́lá di kankan náà Alukurani tẹ́ wọ́n bá ń pè ní xatọ́ ń rárá, náhàwù tí wọ́n ké ló ní xatọ́wù ní ọgbọ́ta Alukurani yìí. Tó bá jẹ́ pé Alukurani bá ní xatọ́wù kan, tẹ́nìkan lóhùn rí xatọ́wù kan náà Alukurani pé àwọn sì wọ́ ó yẹ kó wọ́n wá fatia ni wọ́n wọ́n sálẹ̀, ó yẹ kó ṣe báyìí ni. Tó bá yẹ pé Alukurani bá ní bẹ́ẹ̀, àwọn tí wọ́n gbé náhàwù kalẹ̀, àwọn ulama unahu, ulama usọrf, ulama ulbalaga, bí àwọn Khalilu Farahidi, ó ti yé wọn, bí àwọn Síbàwẹ́yì, àwọn Kìsáyì, àwọn Alfara, àwọn Akhfas àtàwọn tó jọrú wọn bẹ́ẹ̀, tó yẹ pé ulama nahawi ẹ̀hẹ́n ṣeun. So gbogbo orú wọn ni wọn ti rí nǹkan kan yọnu Alukurani tí wọ́n máa jẹ́ kátà kọ̀ wá sẹ́nìkan nù wọn tó lọ́wọ́ rí àṣìṣe kan nù Alukurani. Wọn kálukú wọn dúró ní mọ́ kífù wọn, ó ti yé báwọn nípa mímọ́.
Masha Allah.
Tó wá rí eléyìí, àwọn àfọ wọn máa wá lọ, wọn máa wá ọ̀nà fún. Ọ̀gbọ́, wọn máa wá ọ̀nà fún nígbà tí wọ́n bá understand Ọlọ́run. Bí kátọ́wù bá ń bẹ nínú ẹ̀, ànábì ní ń kà fún àwọn sàábí lálùkùránì yìí.
Sallallahu alayhi wa
Tó wáyé pé kátọ́wù bá ń bẹ ń bẹ, bá ànábì tí ń kà fún wọn ni wọ́n kọ́ lẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Tí kátọ́wù kan bá ń bẹ ń bẹ tí gbogbo àwọn sàábí sì ń kà lójú ayé ànábì, ànábì ó ti tún wọn ṣe ké báyìí ni.
Alálìkú ànábì ò lè ṣe mistake.
Ànábì ò lè ṣe mistake.
Sallallahu alayhi wa sallam.
Naam, èyí tí ó wí yìí wípé fakitọ̀rún àìdíyàhùnmá, ẹ̀wọ̀n nǹkan, fakitọ̀rún àìdíyàhùnmá, àwọn méjì ni wọ́n. Sẹ̀rí àṣẹ ní bẹ́ẹ̀ yẹn bá jalè, á gé ọwọ́ ọ̀tún rẹ̀. Tó bá tún jalè lẹ́ẹ̀kejì, á gé ẹsẹ̀ òsì rẹ̀. Mìíràn khilafinu ìpàṣẹ ìpayọ̀nù, á gé ẹsẹ̀ òsì. Tí ó bá dáwọ́, tó bá yẹ pé ọwọ́ kan àtẹsẹ̀ kan ló kù, wọ́n tún wá ń fẹsẹ̀ kan òun láńkú láńkú lọ, ó tún lè gbé nǹkan àtúnwọ̀n tó gbé yìí kó ti lẹ́tọ̀ọ́ kún ó gé lọ́wọ́, á tó gé ọwọ́ òsì. Tó bá tún jalè, á gé ọwọ́ ó ti wá. Tó bá tún wá jalè pẹ̀lú gbunduku yẹ pé ẹnu ló tún fi jalè, wọ́n wá jù sẹ́wọ̀n níbi tí wọ́n wá kú sínú. Ọgbọ́ òfin sẹ̀ríà nù. Ńgbà wá gé ọwọ́ kan lọ́dọ̀ ẹni, ọwọ́ kan lọ́dọ̀ ẹni, ó jẹ́ ọwọ́ mélòó? Ọwọ́ méjì. Ọlọ́run wá lo jámù, ó lo plural. Ó ti bá àìdíyà iná lọ́wọ́ lò, kò lo yàdé ìhìnmá. Yàdé ìhìnmá ló sì yẹ kí Alukurani ó lò. Wọn bá ní ńgbà ó ti rí bá wọn, á jẹ́ pé kátọ́wù Kurani tún nìyẹn náà, kátọ́wù nàhàwí, ó ti kátọ́wù nàhàwí. But àwọn àfa onílùgà wọ́n jẹ́ kó yé wa wípé àwọn fusaha ul Arab yatakallamuna bil arabi, alladhina yatakallamuna bil arabiyyati al fusaha, ó ti bá wọn bil arabiyyati sahiha, àwọn ni wọ́n máa ń lò ó bẹ́ẹ̀ qabla al Islam. Lárúbáwá tó Tó yè kóró.
Tó yè kóró. Àwọn ìjìnlẹ̀
Òun ni kí wọ́n ṣe ní síbà ìdọ́fà jamuwu sọ́dọ̀ muzana. Kọ́sìm. Wọ́n ṣe ìdọ́fà jamuwu sọ́dọ̀ muzana kí wọ́n bá wà zikal. Ó ti bá wọn èlé takfifi zikal, kọ́ má fi wúwo. Ìgbà tí a bá ní ntẹ̀túbà ilallah fàkọ́dísọ̀gà ti kúlù bùkúnmá, fàkọ́dísọ̀gà ti kúlù bùkúnmá, ẹ̀yin méjì ní ń bá wí. Ọ̀ ní tẹ́ ẹ bá lè túbà, fàkọ́dísọ̀gà ti kúlù bùkúnmá kọ̀lbákùnmá lọ́yẹ̀ kórí, fàkọ́dísọ̀gà ti kọ́líbàkùnmá. Àwọn àfa, àwọn alárúbáwá tí wọ́n mọ èdè, tí wọ́n mọ èdè sọ, wọ́n ní ó wúwo lẹ́nu báwọn. Wọ́n wàá lọ gbé jámù wá, ó ti báwọn, wọ́n máa pè ní alijamu wákìrún mawqi àtẹ̀síníyà, alijamu wákìrún mawqi àtẹ̀síníyà. Ó ti yé pé jámù ni wọ́n lọ fi ṣe ìdọ́fà sọ́dọ̀ tẹ̀síní, ọ̀dọ̀ musanna. Ó ti yé báwọn. Irú ẹ̀ ní kún ó pé akaltu ru'udhal kabshayn, akaltu ru'ushal kabshayn, mo jẹ eré àgbò méjì. Wọn á lọ ru'usu rọ̀zẹ́yì alkabshayn lọ́yẹ̀ kọ́ di Akaltu rọ̀dẹ́yì alkabshayn iná lọ́yẹ kọjá wọn ni akaltu ru'udha alkabshayn. O ti bá àwọn elédè máa lò ó bẹ́ẹ̀, iná l'Al-Qur'ani náà lò ó. O ti bá tó bá yẹ pé òun ló sì ní èdè.
Ọlọ́run tó sì ní èdè ju
O ti yé.
Allah.
Tọ́lọ̀ tí wọ́n bá fẹ́ ṣe ìdọ́fà, pàápàá jùlọ níbi eléyìí factor wọn àìdíyà hàn máyì ńgbà yẹ pé àsárkù ẹnìkan, àsárkọ ẹnìkan, factor wọn àìdíyà hàn mọ́, n tó fi wá lo jámùwù ni wípé tó fi lọ àìdù ni wípé gbogbo ẹni yòówù láyé bí wọ́n ṣe lè wọ́ ọ́ pọ̀ tó. Ó ti yé.
Jámù ọkùnrin bẹ́ẹ̀.
Ẹ̀hẹ́n, alifu alamu istidrak kọ́lẹ̀ máa pè.
Istidrak.
Ó ti yé báwọn.
Obìnrin náà táwọn kan náà Gbogbo ọ̀rọ̀ obìnrin tó bá jalè ní mùsùlùmí.
pọ̀ lọ gbáà. Ẹgẹ ọwọ́ àwọn méjì.
Bẹ́ẹ̀ lọkùnrin náà.
Bẹ́ẹ̀ lọkùnrin náà. So irú àwọn nǹkan báwọn. Náà inú èyí tó sọ nípa àkútà tí àwọn èèyàn ní pé àwọn rí A ti sọ méjì ń jò ní kọ́sìm, ẹjẹ́ á tún sọ ẹyọ kan.
Nínú Al-Qur'an.
Àyà kan bẹ́ẹ̀ nínú Al-Qur'ani tí ń pín innal ladhina hadu walladhina innal ladhina amanu walladhina hadu wasabihuna wana walmaju kìnnìkan wan nasara walmajusa.
Nalẹ́zínà àmọ̀nú wàlẹ́zínà àdú wànàsọ́rọ̀ wàsọ́bì ìnà.
Òun kọ́ wasọ́bì yìí náà kọ́ sẹ́mi pé méjì ni.
Ìnàlẹ́zínà àmọ̀nú wàlẹ́zínà àdú Wànàsọ́rọ̀.
Wàzọ́bìhún. Ó pé sọ́bìhún náà dáadáa.
Ìnàlẹ́zínà àmọ̀nú wàlẹ́zínà àdú wàsọ́bì ìnà.
Wàzọ́bì yìí náà kọ́ wasọ́bìhún náà wànàsọ́ra wàlẹ́májú.
Amana billahi.
Kọ́sìm, padà tún pé dáadáa.
Ìnàlẹ́zínà àmọ̀nú.
Ṣé méjèèjì lórí mi àbẹ́?
Mẹ́ta.
Ọ̀yà tún gbé rárá tún gbọ́.
Innal ladhina amanu wal ladhina hadu was-sabiuna.
Ẹ̀hẹ́n, òun ni ń wí, àsọ́bì wú náà ni ń wí. Sọmọ àpọ̀ kan bẹ tó yẹ pé sọ́ọ̀bì yìí náà lòun òun wà lẹ́yìn.
Alladhina hadu. Òun ni wàlú mọ̀júsà bẹ́ẹ̀ bí òun.
Wọn àwọn mọ̀júsà bẹ́ẹ̀ bí òun. Eléyìí wọn kọ́.
Aláwọ̀ kò ní mọ̀júsà tiẹ̀.
Ọ̀yà bá ń ké bẹ́ẹ̀.
Innal ladhina amanu wal ladhina hadu was-sabiuna.
Ẹ̀hẹ́n, àwọn mẹ́ta wọn àbí?
Bẹ́ẹ̀ni.
Wọn nasara ńkọ́?
Nasara man amana billahi.
Ṣé ọjọ́ mẹ́rin àbí?
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run jọ dáa fún ọ. Innal ladhina amanu àbí?
Naam.
Walladhina adu wasabihuna wan nasara.
Naam.
Man amana billahi minhum àbí? Wal yawmil akhir.
Wa amila salihan.
Falahum alayhim wala hum yahzanun. O ṣeun. Èsè tó fi jẹ́ wà sọ́ọ̀bì wúnà pẹ̀lú àtàfi tí ń sìn bẹ́ẹ̀ tó yà sí pé iná arafi tí ń tẹ̀síbùlẹ̀ ìsìmá wà tarfa'uli khabara, àyè bẹ́ẹ̀ kọ́ ni?
Naam.
Tẹ̀síbùlẹ̀ ìsìmá Wà tarfa'uli khabara.
Yóò fún sí mi fatia. Àbárí ò gba arúfọ́ wa.
Ok, èsè tí wọ́n bá bọ̀ wá pé innal ladhina amanu ìsìnmi iná ni o ti báwọn.
Naam.
Fatiha ló yẹ wà. Walladhina adu àbí?
Bẹ́ẹ̀ni.
Fatiha ni wọ́n gbà torí àtàfi.
Bẹ́ẹ̀ni.
Wasọ́bì una, wasọ́bì yìí náà ló yẹ kó jẹ́.
Bẹ́ẹ̀ni.
Torí fatiha ló yẹ kó òun náà wà, násìbù ló yẹ kó wà, torí wípé àtàfi tí mo sọ fún wọn jọ ní pé àtìfù ọmọ tábà Màtúf so ti get.
Ma'tuf. Naam.
Naam, èsè tóun fi wá di pọ́gbadọ́mà ó di marufun wasọ́ọ̀bì wúnà, kí ló tó fi rí bẹ́ẹ̀? Wọn ní kátó ní Alukurani ṣe àwọn àfa òun mímọ́ ni àwọn ní wọn ọmọ kan ní wọn ọgbọ́lọ́hún yé mbẹ́ ara bọ́lọ́hún ẹ̀jásù kuranu nu ó ti bá wọn alẹ́ ẹ̀jásù lọ́gàwí inú Alukurani nu tọ́lọ́hún fi jù wá lọ, tálùkurani fi jù wá lọ, tó fi mọ̀rọ́ sọ jù wá lọ, tá a lè mọ̀rọ́ sọ tó ọlọ́wọ́ àmì dàrú máa wá lọ́wọ́, ọ dàrú máa lọ́wọ́, wọn aláwọn ní mímọ́ wọn sì múra mú nínú ẹ̀.
La ilaha
Wọn ò sì ríbi yọra wọn làwọn àáfàá tọ́lọ́hún wá fi mímọ́ mà tí wọ́n jí dùn nínú Alukurani àti mímọ́ àtọ́lọ́hún àwọn wá ní rárá kọ́ wá kọ́ ìdà tẹ́ ẹ mú lọ́wọ́ tẹ́ ẹ fi ń rẹ láti ṣe nínú Alukurani wọn náà láyè dá yín lóhùn.
Naam.
Bọ́n wọn ṣe dá wọn lóhùn kọ́ sí wọn ni innal ladhina amanu wal ladhina hadu, ó ti yé báwọn àti rí ìsinmi iná.
Naam. Tó kù làbárí.
Sọwárí wà thọ́bì wúnà àti nàṣọ́ra wọn ẹ gbé lọ, ẹ kò dúró.
Ok.
Ẹ wà lọ bí mani amana minhum billahi kábàrì nu
Wal yawmil akhir. Wa amila salihan fala khawfun alayhim wala hum yahzanun.
Khabaru inna.
Iná nù.
Ó ti dúró ayé ẹ̀kọ́ ni.
Naam.
Ẹ ṣẹ̀ṣẹ̀ wá wípé ńgbà tẹ́ wípé náà alladhina amanu walladhina hadu man amana billahi min wal yawmil akhir wa amila salihan fala khawfun alayhim wala hum yahzanun. Tó bá wí bẹ́ẹ̀ tán, yọ àdìwá dhabihuna wan nasara kadhalika.
Kèé.
Kọ́ọ̀zìm.
Hayakumullah.
Wasabihuna wan nasara kadhalika. Ó ti bá wọn. Kadhalika ó máa jẹ́ kábàárù mubutada, wasabihuna ó máa jẹ́ mubutada, nasara máa jẹ́ atifu lórí Lórí mubutada.
Mubtada.
Kábàárù rẹ̀ ní kadhalika wà kábàárù hu masuf fil Qur'an. Ó ti bá wọn hasafa kábàárù rẹ̀. Ìhun ni Ọlọ́run dàrú sẹ́ máa pé ọba mi á dá àyà mi ìrú máa wá lọ, á ẹsẹ̀ máa wá tò ní òun lọ́ fà tó jásí pé bẹ́ẹ̀ bá fẹ́ túmọ̀ tẹ̀fsírì ńgbà míì, àyà mi ẹ lọ lè wá wá ń sàlẹ̀, ẹ mú sùnmọ́ tó kéèyàn yìí. Ó ti bá wọn, ẹ wá gbé tà ní ẹ gbé lọ sàlẹ̀ padà.
Ẹ fi gbọ́ Ọlọ́run yé.
Ẹ fi gbọ́ Ọlọ́run yé ń bẹ̀ dáadáa. Inú ẹ̀ ni pé àwọn àfáà ní àwọn ni wọn ò gbọ́ ntọ́lọ́run wíyé, kò sí mistake inú Alukur'an.
Ọ̀rọ̀ Ọlọ́run kílíà.
So bí gbogbo àwọn àyà kìí ṣe wá Bó ti rí nu, ọ̀pọ̀ bẹ́ẹ̀ nú Alukur'an bẹ́ẹ̀ tó gẹ́tì bẹ́ẹ̀ yẹn.
Bó ti rí nù. Naam. Akramakumullah. Tí à ń lọ sí yìí, ó sì jìnnà sá.
Eléyìí ti rí nù.
Naam. Inú àwọn halkọ wa at-ta'limi tí ó ti lọ ṣáájú báyìí, ẹ̀kọ́ wa lẹ́kọ̀ọ́ nípa ìyàwó ṣíṣe, zawaj, ìyàwó fífẹ́ lánàá àti lónìí. Bí wọ́n ti ń ṣe ìyàwó lánàá, ẹja mọ̀ yìí pé kò rí bẹ́ẹ̀ mọ́ lónìí. Bá ti ń ṣe lánàá ní tó dáa ju Lọ.
tòní lọ.
Naam, ìyàwó ṣíṣe yìí lójú ayé ànábùwà Muhammad, báwo ni wọ́n ti ń ṣe ìyàwó tí èyí táwa náà ń ṣe lónìí yìí?
Sallallahu alayhi wa sallam.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti sọ fún wa pé ń bẹ nínú táwa ń ṣe nínú ìyàwó lónìí tó jẹ́ àádá. Kódà àwọn àádá mi ń bẹ tí ó tí súnà faramọ́ tó bá súnà lọ, àwọn mi ń bẹ tí ò bá súnà lọ. Ẹ wá sọ kan fún wa ń bẹ ẹni ru àádá irú kèǹgbè lúlú, kálu kèǹgbè pé ń bẹ nínú ìyàwó ṣíṣe. Báwo ni wọ́n ti ń ṣèyàwó lójú ayé ànábùwà Muhammad? Ẹlẹ́ẹ̀kejì bẹ́ẹ̀ ni pé lójú ayé ànábì jẹ́ wọ́n lu kèǹgbè yìí tá a lè rẹ́rìí fún pé eléyìí bá súnà mú ń gba kèǹgbè lúlù? Ǹjẹ́ ó bá súnà ànábì mu? Ǹjẹ́ wọ́n ṣe irú ìyàwó bẹ́ẹ̀ tán lu kèǹgbè lójú ànábùwà Muhammad sallallahu alayhi wa sallam?
Èyí tó béèrè yìí.
Hayakumullah.
Sẹ́mo kí mo sọ fún bí kan wípé Islam ó ti yé báwọn.
Naam.
Ó ní àádà.
Bẹ́ẹ̀.
Ó ti yé báwọn, àádà ń bẹ nù Islam.
Islam.
Kọ̀ọ̀kọ̀ àádà, dínú lè àádà, dínú síyásí, ó ti yé.
Naam.
So gbogbo àwọn ìṣe ìlú tá à ń ṣe, gbogbo ẹ̀ kí Islam máa sọ pé wọ́n fẹ́.
Hayakumullah.
Ó ti yé báwọn.
Islam fi àwọn míì nù wọn.
So àádà bálàdì nígbà míì a máa dàbí súnà tí yóò fẹ́ jọ súnà, àádà sì ni.
Akramakumullah.
Ó ti yé. Ayé àná Mahama, irú kèǹgbè tá a máa lù lọ́dọ̀ tiwa, ẹ máa pé àwọn obìnrin máa lù.
Sallallahu alaihi wasallam. Bẹ́ẹ̀ni.
Ó ti yé báwọn. Láyé ànábì kò sí kéǹgbè, ń lu kéǹgbè. Ọ̀dọ̀ tiwa à ń lu kéǹgbè láyé jọ̀hún. Kéǹgbè wọn náà ti ń parẹ́ nísìnyí.
Ó ṣẹ́kù àwọn díẹ̀ díẹ̀.
Àwọn kékèké.
Díẹ̀.
Tọ́ra àwọn máa ti sí yìí gan-an, àwọn gan ọ̀fẹ́ wọn ọ̀fẹ́ ráyè kéǹgbè mọ́, ojú ń tì wọ́n.
Bẹ́ẹ̀ni.
Wọn ò ní fẹ́ káwọn boyfriend àwọn máa
Ọmọ rí kí àwọn lu.
Wọ́n rí pé àwọn mú kí àwọn ẹ̀ ó ti yé báwọn.
Ẹ̀nà pàtì àbí kí ní sọ́mọ́ ti ní ti ń parọ́.
Naam, láyé ànábì àwọn obìnrin náà máa ṣerú ẹ̀ tí wọ́n jòkó wọ́n bá ń ṣèyàwó tí wọ́n máa kọrin. Irú ẹ̀ ni àwọn bàbá wa ń jọ̀hún. Ó ti yé báwọn. Òun làwọn náà gbé wá fún kéǹgbè nílọrin yà yín. Kéǹgbè wọn, àwọn obìnrin náà ní máa lù. Àwọn ọkùnrin tí ó bá tẹ̀lé wọn já àwọn kéékèèké táwọn náà ò tí mo fi sọ fún wọn jọ ni pé èmi náà máa lọ bí kíní kéǹgbè, èmi máa tẹ̀lé wọn lọ. Tí wọ́n bá ilé ìyàwó, ilé ibi táwọn mú ìyàwó lọ, làwọn tó jẹ́ àwọn ọlọ́mọge ọ̀sọ́rọ́sọ́rọ́, ó ti bá àwọn táwọn náà tí wọn ti lọlé ọkọ náà máa lọ bẹ̀ tó máa lù kíní wọn tààràrà nánu tààràrà nánu tààràrà nánu bisimilayi pẹ̀lú góòlù àláwá fi ń kọ́. Wọ́n wá bẹ̀rẹ̀ kíní wọ́n máa lù oríṣiríṣi àwọn orin. Ẹrù ni wà sí gbọ́n bẹ́ẹ̀, ẹ̀rí gbogbo ẹ̀ kọ́dà ẹ̀rí hijabu Ó ti wá wọn.
Ayakumullah.
Kọ́ra àwọn ọmọ afúnni na ọkọ ìyàwó náà.
Bẹ́ẹ̀ni, àwọn tó bá tọ́jú wọn dáadáa lé ilé
Gbogbo ẹ̀rọ máa ṣe láyé ànábì, àwọn obìnrin náà ní, àmọ́ dúfù làwọn lù. Dúfù, kí ni mo pè é?
Dúfù.
Dúfù yẹn káfẹ́ fi ṣe déédéé bíi bàndírì. Dúfù ni wọ́n lù. So àwọn obìnrin ni wọ́n máa kọrin, obìnrin náà ni wọ́n máa lù. Ó ti yé báwọn. Kọ́dà ń gbọ́tà náà Mahama tí òun àtàwọn Abubakar wọlé, tí wọ́n bá àwọn obìnrin wọn báyà ń jọ ọdún níbí nǹkan kan ni, táwọn obìnrin wọn tí wọ́n ń lu dúfù yẹn, tí wọ́n ń kọrin, làwọn Abubakar ní kẹ́kẹ́ pẹ́pẹ́.
Parí.
Ah, ó ti yé báwọn. Ọ ní amisimarun kamisimari shaitan. Ẹ wá ń pè é sí ẹ wá ẹran mú bí gbà tí shaitan ń dára, tí ń sun rárá. Anabi ni wọ́n fi wọ́n lẹ̀.
Sallallahu alaihi wasallam.
Wípé ọjọ́ ọdún lónìí, wọ́n ń dunnú ni.
Ká ní kò bá dáa ni.
Káníkọ̀ bá dáa ní anabi A sì rí obìnrin tó sọ fún anabi jọ́ta anabi darí ọ̀kan nú àwọn ogun wípé ìwọ anabi, nazartu anni in raja'aka Allahu zaliman an adriba biduffi bayna yadayka wa ataganni.
Ànábì ó ti stop wọn bẹ́ẹ̀.
Obìnrin lọ sọ bẹ́ẹ̀, ọmọ èké ni. Ó ní wà anabi olóhùn bọ́lọ̀ ń dá májàmú pé ogun tó lọ yìí, tó bá yìí darí tóun fojú òun kàn ọ́, òun ó lu dúfù, òun ó lu bí bàndírì wájú rẹ̀, òun ó sì kọrin fún ọ.
Sallallahu alaihi
Anabi ní hàwòfí bí nàzíríkì. Anabi ní ọya bisimilayi, mo fẹ́ gbọ́. Ó wá bẹ̀rẹ̀ sí kọrin, ó bẹ̀rẹ̀ sí lu dúfù. Anabi náà mìíràn bí ó jókòó lẹ̀. Èyí ń lẹ́ẹ̀fì mà wípé kèǹgbè tí wọ́n ń lù yẹn kò sí aburú bẹ́ẹ̀, torí pé àwọn obìnrin ni wọ́n lù, obìnrin kan ni wọ́n lù kèǹgbè. Àmọ́ kìí ṣe kèǹgbè ni wọ́n lù láyé ti Anabi.
Ànábì. Dúfù ni.
Dúfù ni asáàdì wípé wọ́n sà lu nǹkan, wọ́n sì ń kọrin láwọn obìnrin níjọ́ ìyàwó làwọn náà fi ń ṣe ní ọ̀dọ̀ tiwa níyà yìí.
ọ̀dọ̀ wa ní Àkàrà.
Kọ̀kọ́ lùsùn náà.
Bí yẹn afẹ́ fi nǹkan kan kún, kéǹgbè ni wọ́n ń lù láyé jọ́hùn. Ẹni àwọn títì tí ń ló ṣẹ́kù nísìn. Láyé ànábì dúfù ni wọ́n ń lò, àmọ́ ìyàwó títí táwọn ń ṣe yìí, pamúpamù làwọn ń lò, pàápàá jùlọ àmọ́ àwọn bòmíì tó wà nílẹ̀ Yorùbá, àmọ́ lọ́dọ̀ tí wà ń lọ ní bí àwa là ń lo pamúpamù dáadáa. Ǹjẹ́ pamúpamù yìí, jigijigi pamúpamù jigijigi bá a ti mọ̀ ṣe òun bàbá sóun náà wọ súnà, ṣé ń bẹ́ẹ̀ nu àádà tí ó wọ súnà tí obìnrin ó dún wájú pamúpamù, tí ó wá kọ̀ ní sóńlù, tí ó máa rèdí, tí ó máa rèdí níwájú òǹlù pamúpamù yìí bàbá, ṣé ń bẹ́ẹ̀ nu àádà tóun náà wọnú?
Kọ́ọ̀sì.
Àyàkùnmọ́lá bàbá.
Ibi àwọn abéèrè rẹ̀ yí, àwọn abéèrè tí Àwọn asáàbù sọ́ọ̀lì.
Àkàrà. Àti kọ̀dímì àti àdísílẹ̀ mi kọ́ alẹ́ kọ́ ẹ̀jọ́ àyànjú kọ̀dímì náà ẹ̀ kẹjá yanjú àdísílẹ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé Kọ́sìm,
Naam.
mo ti sọ́lẹ̀ kan wípé àwọn obìnrin ni wọ́n máa níjọ́ ìyàwó, àwọn obìnrin náà máa lu kèǹgbè, wọ́n sì máa dá wákà láwọn obìnrin. Wọ́n pọ̀. Ọjọ́ ọmọ àsìkò tá à ń wí yìí dùn.
Ìmọ̀ ń dùn bàbá, ó dùn, ó dùn, ó dùn. Àwọn ìyá wa dáadáa kan èyí tí wọ́n ṣe ń lò ní ta tìyàwó kan lọ ní ìyàwó tó lọ fà báyìí bàbá, ó tẹ́rẹ́ǹdì.
Ṣé àwọn àti bí gọ́rẹ̀?
Àwọn tí ilé àwọn ìyá wa lè bẹ̀gbọ́ rẹ̀. Tí wọ́n ṣe
Sọrí ọjọ́ tí wọ́n fi ṣèyàwó tilé bí gọ́rẹ̀ ni ó dùkọ́jọ́ 7 wọ́n ṣe bí wọ́n ti ṣèyàwó ń jọ̀hún.
Ọjọ́ 7.
7 ni bí wọ́n ti ṣèyàwó ń jọ̀hún. O ti wá ìpalẹ̀mọ́ ìyàwó tún bẹ.
Lọ́tọ̀.
Ìpalẹ̀mọ́ apá afẹ́ ṣèyàwó ń bẹ. Tán bá tún wá ṣèyàwó tán, òun tún máa jẹun. Ayé máa da púpọ̀ ńgbà náà.
Nígbà náà.
Ọlọ́run ó ṣàánú wa nísìnyí àfà.
Tí ó ṣe Nàìjíríà ó gbà bẹ́ẹ̀ wọ́n ní sí bàbá.
Èèyàn ọjọ́ kan gan ẹlòmíín bẹ̀rẹ̀ kó máa bí ìyàwó ní ọ̀sán, alágun 2 ọ̀sán lábẹ́rẹ̀ tí èdè ìrọ̀lẹ́.
Bẹ́ẹ̀ ni. Ọkọ ìyàwó tún lọ bí sẹ́jọ́ ìyàwó rẹ̀.
Ni wọ́n fi sọ fún wọn pé àwọn ìyá ta náà, wọn ayé wọn máa da, wọn máa rọrùn púpọ̀ ju tiwa yìí lọ.
Wọ́n gbádùn.
Àwa máa wá sọ pé àwọn ìyá ta náà, àwọn ìyá tí ò lajú, àìlajú wọn sì ráyé ló sì rọrùn. Àwa lajú nísìnyí ebi ń pa wáyìí.
Allahu Akbar.
Ọgbọ́.
Ayakunla.
A kó lọ ni, àwa máa kó tẹ̀lé àwọn ìyá wa lọ bí ìyàwó ni. Gbogbo àmọ́ kéèké, gbogbo ọmọ táwọn ìyá wa bá bí, á kó tẹ̀lé wọn, á lè lo ọ̀sẹ̀ kan
níbi ìyàwó.
Ìyàwó fámìlì.
Bùkátà ọ̀sẹ̀ kan àwọn bí lọ́yìn sí ìyàwó rẹ̀ wọ́n gbé.
Wọ́n máa gbé.
La ilaha illallah.
Nígbà náà.
Ayakunla.
Tí wọ́n bá wá ń kọrin, wọ́n náà kọ́ sí wọ́n kan.
Náà.
Àwọn ọmọ kéèké ni wọ́n máa tẹ̀lé, wọ́n máa gbé wákà, wọ́n máa tẹ̀lé ìyàwó káàkiri. Wọ́n ti bá àbáwọn tọ́jà wọn sọ̀rọ̀ ọlọ́mọge, àwọn náà gbé wákà tiwọn. Wọ́n máa kọrin pé olóde lọ́bẹ̀ wá o.
Sẹ́wẹ́lẹ́ o.
Olóde lọ́bẹ̀ wá o.
Sẹ́wẹ́lẹ́ o.
Àwa ìsàròdè yọ ẹ̀sọ́ kórí pé ẹ̀sọ́ kórí pé.
Ẹ̀sọ́ kórí pé.
Ẹ̀ máa pé essence náà kí wọ́n nẹ nìkan kò bókun Bóyá àwọn tí ń pè ẹ̀ wọn ọ̀bẹ o, wọ́n máa ní olóde lọ́bẹ̀ wá o.
Bẹ́ẹ̀ni. Sẹ́wẹ́lẹ́ o.
Olóde lọ́bẹ̀ wá o.
Sẹ́wẹ́lẹ́ o.
Àwa ìsàròdè yọ ẹ̀sọ́ kórí pé àwa ìsàròdè yọ olóde lọ́bẹ̀ wá o. Sálámà sálámà kárówó ra dánfó.
Bàbá.
Nígbà yẹn dánfó ni ọkọ̀ tí ó dàbí navigator nísìnyí.
Dáfó ní rìn ní.
Nígbà náà òun ní rìn nígbà náà.
Bàbá.
Ẹni ọba olówó tó bá ní dánfó ńgbà náà káì.
Olówó ni.
Yẹyẹyẹyẹyẹ.
Bẹ́ẹ̀
Ọgbọ́ tí Àyìnlá Ọmọwúrà ń pè ọkọ̀ kan bẹ tó jáde tí wọ́n ń pè ní dánfó sí rè. Ọkọ̀ àwọn dánfó nígbà náà, dánfó náà wọ́n máa fi àdúrà sí pé káwọn olówó ra dánfó.
La ilaha illallah.
Tán bá kọ ihun tán, wọ́n tún á lọ bá àwọn ìyá àgbàlagbà tí wọ́n jí àwọn ẹ̀dálé woman. Wọ́n máa ń pè ẹkúnlẹ̀ fún màmá o.
Sẹ́wẹ́lẹ́ o.
Ẹkúnlẹ̀ wọ́n àkúnlẹ̀ ẹkúnlẹ̀ fún màmá o. Wọ́n fẹ́ gbowó ni ìyá náwó fún wọn ni o. Ìyá tó wà dàgbà ẹ sọ kó rí pé ìyá tó wà dàgbà ẹkúnlẹ̀ fún màmá o. Sálámà sálámà kárówó rẹ̀.
Àdánfó.
Tán bá wà ń de tán, wọ́n ń de wákà ni o, àwọn obìnrin kan ni wọ́n bá máa pé bí gbà wọn ti dunnú.
Ah, bàbá.
Kí pampa mọ́tò gbà wọn lọ́wọ́.
Ẹ pẹ́ lójú ọ̀rẹ́ yín sá.
Kọ́ọ̀sì.
Àyàkùnlá.
Wà ń bẹ́ kékeré gbà náà.
Ọlọ́jà rí pẹ́ sá. Àkàrà
Wọ́n tún wọ́n bá parí gbogbo ẹ̀ tán, wọ́n wá wí pé irú èyí wùwá o.
Sẹ́wẹ́lẹ́ o.
Irú èyí wùwá o.
Sẹ́wẹ́lẹ́ o.
Kárówó ká máa yọ ẹ̀sọ́ kórí. Kárówó ká máa yọ irú èyí wùwá o. Sálámà sálámà kárówó rádà. Àwọn kọ́sìm.
Àwọn ìyàwó jọ́ òun náà.
Yẹ́yẹ́yẹ́yẹ́.
Ọkọ ìyàwó ni ó gbọ́ lólé ìtẹ́rì òní.
Ní ẹgbẹ́ mi ìròyìn máa wú. Tí gbogbo ọmọ tí wọ́n máa rọ́kẹ̀.
Tí ó máa dùn.
Bẹ́ẹ̀ ni wọ́n máa amala. Amala.
Bàbá.
Yẹ́yẹ́yẹ́.
Àwọn ẹ̀kọ́ máa lọ àtàwọn mọ́ínmọ́ín.
Ní ṣe kọ́ mọ́.
Ẹ̀wá ti wọ́ọ̀rì sí bàbá. Ẹ̀wá ti wọ́ọ̀rì
Ní ṣe kọ́ mọ́. Ìgbà wọn ni wọ́n la ka obìnrin lé.
Nígbà wọn.
Bẹ́ẹ̀ ni wọ́n máa la ka obìnrin lé. Ó ní bí abọ́ tí wọ́n bu ọkà obìnrin lé sí àwọn abọ́ ńláńlá báyìí ni. Àwọn abọ́ ẹlẹ́ta báyìí.
Èlùbọ́ ti wọ́n.
Àwọn obìnrin ìyàwó kékeré ni wọ́n máa la káàkiri gbogbo lé. Ẹni tí wọ́n bá bá lé gbogbo ayé wa làkà dọ́dọ̀ wa, tí wọ́n bá bá àwọn ẹ̀yà wa lé wa ni lágbájá má bọ̀ má rẹ̀ wa. Wọ́n wà làkà làwọn ọmọ jẹ́ ńgbà tí wọ́n bá ti àmọ́ ṣàdúà nígbà náà bí wọ́n ti ṣe ìyàwó nu. Tọ́ba yìí jẹ́ pé tí olókùú ṣiṣẹ́ ni bí wọ́n ti sòkú náà nù ni ọjọ́ mẹ́jọ náà wọ́n èsòkú tí wọ́n máa dáná tó ń kálukú wọ́n máa jẹun.
Sàrà lọ gbà.
Ọgbọ́ wọ́n ṣe sàrà lọ gbà.
Náà.
Gbàtà ń bẹ́ ń kékèké Ọlọ́run.
Nígbà tó dùn.
Ọmọ èké.
Lọ.
Rufi alqalamu ani thalatha anabi ni asọ̀bíyù hatta yahtalima. Ọmọ èké wọn ò ní kọsẹ̀ rẹ̀ lẹ̀ ni wọn gbọ́dọ̀ kọ́ orí èyí lẹ̀ kọ́ sí mu tí mo fẹ́ wí yìí.
Ok.
Wọn gbọ́dọ̀ kọ́ lẹ̀.
Ẹmu wá sàjáwò.
Gbà wọn là á máa pé kò sí ọmọ àlọ́rin tí ó pọ̀ wọn òun sọ rí òsì.
Kò sí.
Aṣọ ni a máa hun sọ.
Kò sí.
Ó ti yé tá a bá ti wá ń hun aṣọ òfì nígbà náà, ẹ mọ̀ pé àwọn ọmọ kéékèèké àwọn ọmọ ká òwú.
Bẹ́ẹ̀ni.
Ó ti torí kinní kan kọ́, tẹ́ ẹ bá ti lọlé kéwú, tẹ́ ẹ bá ti dé, tẹ́ ẹ bá ti ń ṣe é kí àwọn àgbàlagbà níbẹ̀ ládùúgbò ni ẹ lẹgbẹ́ ẹ pé wá ẹ wọn káwù. Ó ti yé báwọn, wọn bá ti wọn káwù tí wọn bá wá ṣèyàwó, ó ti yé báwọn, á máa sọ lára pé bàbá kan tó bá ti dàgbà
Tó tóbi ọ̀ndẹ́ẹ̀dì.
Káwọn bá mi kó tiẹ̀ kú ní sí ọmọ èké ọlọ́wọ́ gbọ́dọ̀ fi yóò bìyàn káwọn bá mi kó tiẹ̀ torí jọ́ mẹ́jọ wọn èso kúngbà náà, káwọn bá mi kó tiẹ̀ kú ní sí.
La ilaha illallah.
Jọ́ kàrọ̀ kan ní wọ́n sì wá jòkó bá bàbá wọn sì jòkó lọ́wọ́ kan ibi tàgbà Ibi àgbàtara bàbá jòkó lẹ̀ táwọn mú abẹ̀bẹ̀ lọ́wọ́ tán bá dẹ́kun àwọn kan wá ní màtẹ́kùn sí sámẹ́sì.
Àgbàtara. Adé wọn lọ.
Ẹ mọ̀ wọn lọ bẹ́ẹ̀ sì máa lọ. O ti torí kíláàsì wíwẹ́ torí ọjọ́ mẹ́jọ ní ẹnìkan kò ní ṣiṣẹ́.
La ilaha illallah.
Gbogbo àbàbà wọn ò ní hun sọ àní ọjọ́ mẹ́jọ ní àwọn aráyè máa ṣeré.
Máa ṣe fàájì kí.
Aráyè máa ṣeré káàkiri. Ọlọ́run má jẹ́ agbárú èyí hùn, èèyàn gbọ́dọ̀ gbárú èyí hùn. Wọ́n máa ń pé ogun tó ṣe lọ gbà, èèyàn gbọ́dọ̀ gbárú èyí.
Gbọ́dọ̀ gbárù eléyìí.
Àbí kọ́sìm.
Ọlọ́run ló ti mọ̀ kékeré ni. Ọlọ́run understand.
Nígbà yẹn ìgbà yẹn dùn bí wọ́n ti ṣe nù bọ̀ ìgbà tó yá ló di ọ̀rọ̀ pé àwọn à ń ṣe pamúpamù.
Jigijigi.
Àwọn bẹ̀m̀bẹ̀ àwọn ní kíní.
Àwọn gbà wọn gbà wọn.
Obìnrin ìyàwó lé. La ilaha illallah.
Bàbá.
Tí wọ́n bá ti wá jó wọn wá sákù, àwọn ń lu wọn wá sákù rẹ̀, wọ́n wá gbé ìlú sí níbàdí.
Wọ́n máa jùlù sí.
Tiẹ̀ ti bàjẹ́, tiẹ̀ ti bàjẹ́.
Òun náà máa sọ ìdí òun báyà fà.
Yóò sì mọ rèdí.
Yọ máa jù.
Ẹlòmíì tó bá ká ara yóò tó abọ́ bàtà.
Níjọ́ kan à ń lọ prógrámù kan, ọtọdún 10 nísìn, ó ti wá, àwa ń lọ lọ́nà báyìí ni, níbi sísì báyìí náà lóbìnrin òun ti ń jó.
La ilaha illallah.
Àfà lọ pa àwọn bàbá àwọn gbé kínní ìlú sí ọ̀kẹ́ kan wà dé wa gangan, òun náà sì ń jù. Bí bàbá àwọn bá fi ń fi ìdí kọ̀ntró ìlú.
Ìlú.
Láìlà ń fi ìdí kọ̀ntrólù.
Ìlú.
Ọgbọ́.
Bàbá.
Ìdí tí yóò jù sọ́kọ rẹ̀ ńlé.
Ilé jù sí àbọ̀.
Ó tún wá jẹ́ títì.
La ilaha illallah.
Gbogbo èrò alẹ́ èrò àbúwá mú àwa dúró. Àṣé ọkọ rẹ̀ ọ wà lílẹ̀ ọ̀kadà tí ń lọ, ọkọ adọ́lọ́kadà dúró.
Dúró.
Ọkọ ṣe ló ti ń wò ní ọkọ wa sí báyìí pé òun ṣe àgbákò.
Dáná àyọ̀ká ní jó yìí.
Ìyàwó òun ní jùlọ yìí.
Subhanallah.
Lọ́ba lọ́bi kíní, lọ́ba fà á lásọ, lọ́ba sọ ìgbà títí gbà, lọ́ba di hóòwì gbogbo ẹ̀ bá dàrú.
La ilaha.
Wọ́n ní ẹ̀wọ̀n nǹkan eléyìí ò sí nínú àádá Islam, kò sí nínú àádá tọ́jọ́ Islam. Islam ò fi àyè ilẹ̀ fún eré ibú nù. Kí n mọ̀ pé
Eré ibú nù. Láàmú faramọ́.
Kò faramọ́rú èyí hùn, ọ faramọ́ kí àwọn obìnrin wákàtí wọn láwọn obìnrin gbé kí láàrin ara wọn, èyí táwọn ipá àwọn obìnrin kan náà ni wọ́n mọ̀ dá wákà.
Láàrin ara wọn.
Èyí ń dà, irú kéńgbé ni èyí ń dà, àmọ́ à ń jùdí sí òun lù.
Òun lù.
Èyí ń kò sínú àdá.
Èyí táwọn ìyá wa wọn kà mọ́ sí tí wọ́n mú kí n lọ́wọ́ Muhammad yìí náà ni.
Èyí ò dà, èyí ò dà.
Ó dà.
Èyí ò dà, èyí ò dà. Wọ́n máa tẹ̀lé olóde.
Olóde.
Àyè bẹ́ẹ̀ kọ́ ni.
Naam. Èyí ò dà. Àmọ́ pamúpamù.
Ọmọ pé mìíràn bá darí Mẹ́kà, táwọn ìyá wọn bá ń fi kíní tẹ̀lé wọn pé Àràfá ti ń bọ̀ yìí, àjọ ń lọ, Àràfá ti ń bọ̀ yìí, àjọ Àràfá ti wọn pé èyí ò dà.
Kò sí ní wàá mi dà àkàntì. Àjọ ń lọ ni.
Àjọ ń lọ, Àràfá ti ń bọ̀ yìí, àjọ ń lọ ni.
Àjọ ń lọ ni.
Àwọn èyí ò dà láwọn kíní ya tí wọ́n gba kíní.
Àbẹ́ yìí tá a kọ̀ dí sóńlù pamúpamù.
Àmọ́ èyí kọ́ sọ àyè wọn ò sínú àdá.
Tẹ́lẹ̀ Bàbá ó lò máa lùlù wọ́n bá gbé ó tó yàrá kò tó léyìí tó mú yìí àwọn olù eléyìí tẹ́.
So èrú èyí wọn dà. Ìsìlámù ní àdá tiẹ̀ Àwa náà sì ní àdá wa, àmọ́ àdá wa yìí tí ó bá jọ ti Islam, kéèyàn ó filẹ̀.
lọ́tọ̀. Kápátì akramakumullah. Àwa láwọn masáìlú mẹ́rin kan tó ṣe gbòógì tó tóbi. Àwọn olólùfẹ́ ni wọ́n ní bàbá. Ẹ dákun, ṣé lè dá lóhùn bàbá?
Naam, ẹ jẹ́ ń gbọ́.
Ẹ dákun, ṣé ẹ jẹ́ ń kọ́ ka mẹ́rẹ̀ẹ̀rin náà bàbá?
Ok.
Halkọ wa kan, ẹ̀yin lẹ ṣàlàyé nǹkan fún wa ní halkọ.
Naam.
Ẹ sọ fún wa ní halkọ, wọ́n tún wá béèrè wá sí, kódà bí ìṣe gbàgbé tó Èkó ni ẹrú Ọlọ́run náà ti béèrè, à ń ṣe wá sí lọ́wọ́ lọ́tẹ̀ẹ́ ló wá béèrè lórí masturbation alistim náà.
Ok.
Ẹ wá ní haram ní Islam ò faramọ́. N tá n pè ní masturbation ní kí ọkùnrin ó máa bá rẹ̀ ṣeré káre ó fi wálẹ̀, tàbí kóbìnrin ó máa bá rẹ̀ ṣeré káre ó fi wálẹ̀. Bàbá, nígbà tí wọ́n ní haram ní Islam pé masturbation pé ò dáa, ṣé ọkùnrin kan fún rẹ̀ àbóbìnrin kan fún rẹ̀ ṣó lè máa wá wo porn, which is blue film lápèjúwe? Kò fẹ́ máa bá rẹ̀ ṣeré kó má bàa gbẹ̀sẹ̀, ṣé ọkùnrin àbóbìnrin lè wo blue film? Ẹlẹ́ẹ̀kejì mẹ́rin ni pé ọkọ àtìyàwó tọ́jọ́ wà nulẹ̀, wọ́n fẹ́ bára wọn ṣeré, but kára wọn lè múfù dáadáa, ǹjẹ́ wọ́n lè papọ̀ jọ wo blue film, ọkọ àtìyàwó tó ti fẹ́ra wọn legally?
Naam.
Number one.
Number one, àbí?
Ẹlẹ́ẹ̀kejì mẹ́rin ni pé ẹni hamso rọ̀dàátì kan bẹ ní halkọ wa tó lọ yìí, wípé tí ọmọ bá mú ọyàn nígbà yàyà kan, ó bímọ, ọyàn ń ṣẹ̀ lára ìyá náà, ìyá tiẹ̀ tó bí òun ọyàn ń ṣẹ̀ lára ẹ̀, wọ́n á lọ gbé báyà pé ẹ bá wa fún ọmọ yìí lọ́yàn, ó mu gáàsì alákọ̀ọ́kọ́, ó mú kejì, mú kẹta, mú kẹrin, mú karùn-ún. Ẹni irú ọmọ bẹ́ẹ̀ ó ti di ọmọ fún ìyá tí kódà ìyá náà ti di eléwọ̀ rẹ̀, kódà ọmọ tí ìyá náà bí tí wọ́n jọ mú yẹn, ẹni wọ́n ti di Márùn lára ẹ̀, ẹni wọ́n ti di eléwọ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ni. Eléwọ̀ rẹ̀. Ó ti di eléwọ̀ rẹ̀. Tó bá ti fa ọyàn márùn.
Ọkọ àtìyàwó wa ń bẹ nínú ilé ara wọn, tán fẹ́ra wọn lẹ́gálì, wọn wá jọ ń ṣeré. Lápèjúwe, ìyàwó iṣẹ́ bímọ kejì oṣù 3, 4 àbí 6 lọ, ọkọ wa ń báyàwó rẹ̀ ṣeré. Bàbá, nígbà tí ó tó kóhun ṣètò fún ìyàwó òun, ẹ ń báyàwó rẹ̀ ṣeré pé ó fẹ́ mu ọyàn rẹ̀, omi ìyàwó rẹ̀ ta sí lẹ́nu lákọ̀ọ́kọ́, ẹ̀kejì, ẹ̀kẹta, ẹ̀kẹrin, ẹ̀karùn. Bàbá, irú ìyàwó bá ní só ti délé ọkọ rẹ̀?
Kọ́sìm.
Bàbá kò fọ́ ni, kò fọ́ ni sà, bàbá kò fọ́ ni, wàláì làzí.
Naam, bisimilah.
Ẹ̀yin lẹ ṣàlàyé fún wa ń dò ní táwọn olólùfẹ́ wa béèrè.
Tafaddal.
Ṣé ó ti di eléwọ̀ ọkọ rẹ̀?
Pé ṣé ọkọ ti di ọmọ
ọkùnrin ni kò lè súnmọ́ ìyàwó rẹ̀ mọ́, só ti dọmọ fún ìyàwó rẹ̀ ni?
Nígbà tá a sọ pé bí ọmọ bá ti fa ọyàn márùn lára ìyá mi, ó ti di léwọ̀.
lẹ́ẹ̀ márùn
Gbàtọ́ ọkọ náà wá falẹ̀ márùn tí Ọyàn ń kó sí lẹ́nu ẹ̀sìn kọ̀mọ̀gbà tí ń mì.
ó ta sí lẹ́nu. Bẹ́ẹ̀ ni bàbá.
Ok. Ah, ìbéèrè yẹn sì wá dáa.
Bàbá, ó dà sá.
Ọkàn dàbí ẹ̀rín ni.
Kódà ẹni tó béèrè, ó béèrè on a serious note.
Ọkàn dàbí ẹ̀rín ni pé ṣé ọkùnrin ọkọ ti di ọmọ fún ìyàwó rẹ̀?
Bàbá. Ó ti dọmọ fún ìyàwó rẹ̀ ni? Ṣé ìyàwó ti délé ìwọ̀ fún un?
Madala.
Náà bàbá, number 2 nù. Ẹlẹ́ẹ̀kejì mẹ́rin ni pé ọ̀pọ̀lọpọ̀ kan ní lọ mídíà tí àwọn èèyàn ò mọ tí sẹ̀rí àsọ̀npa rẹ̀. Àwọn kan ní all right, all right, all right ní tiwọn. Ojú wo sẹ̀rí àfi wo kí ọkùnrin àtobìnrin ká máa bára wọn ṣeré, kí ọkùnrin ó sọ́ọ̀kì ìyàwó, kí ìyàwó sọ́ọ̀kì ọkọ rẹ̀?
Ojú tí ẹ̀rí àfi wò wá ní. Madala. Number 4.
Bàbá, ẹlẹ́kẹ̀rẹ̀ yìí le díẹ̀.
Kọ́ọ̀sì, àwọn ìbéèrè rẹ̀ yìí Àwọn ìbéèrè bíríkì.
Àgbàgbọ́lá. Bẹ́ẹ̀ sà, báwo yẹn sì máa ń bi mí nìyí sí máa ń mú wa bàbá.
Náà.
Ẹni tó lè bóbi sùn mọ́sálásí.
Màlúùnù ni hàn ó bómi lásìkò mọ́sálásí.
Ẹni tó lè bómi lásìkò ní mọ́sálásí.
Ah, ṣé o ti tán wà bí?
Bẹ́ẹ̀ ni o sà.
Alhamdulilah. Nǹkan tí ń ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé èyí tó pè last yẹ ẹja dáhùn rẹ̀.
Ok.
Mo ti sẹ́rí mọ́sálásí ẹ̀hẹ́n, yẹ nkọ́kọ́ níbi ìbéèrè ìdáhùn tó ìbéèrè tó béèrè yìí, ẹnìkan ti béèrè yìí lọ́wọ́ mi tó ọdún 2. Ó ti yé, àmẹ́nìkan takò mí.
Lérí ẹ̀.
Ẹni wàá takò mí kò lẹ́rìí.
Bàbá, àwọn fẹ́ bá wa yanjú ẹ̀.
Ọ̀gbọ́.
Naam.
Kò lẹ́rìí. Ó ní ẹnìkan bẹ pé mọ́sálásí wọ́n wá, ó ní ọkọ̀ ilé ìgbé sókè, mọ́sálásí ń bẹ ní ìsàlẹ̀. Ọ̀gbọ́.
Ayakumullah.
Ilé ìgbé ń bẹ ní òkè, mọ́sálásí ń bẹ ní ìsàlẹ̀. Ó ti yé, ọkùnrin yìí àti ìyàwó rẹ̀ máa bára wọn sùn ní òkè.
Mọ́sálásí.
Òkè mọ́sálásí ibi ilé tó wà ní Ilé tó wà ní òkè.
Ilé wọn.
Bí sọ bá Ìsìlámù mu ní kò bá mu.
Lọ́nà wo?
Kò bá mu. Ìsìlámù kọ̀ kí ilé ó wà ló ilé gbígbé ó wà lórí lókè mọ́sálásí. Ọ̀gbọ́.
Akramakumullah.
Ìsìlámù ọ̀fẹ́. Ìsìlámù ọ̀fẹ́ kí a kọ́ ilé sókè mọ́sálásí.
Ìsìlámù ọ̀fẹ́.
Kò tí ì bá wọn torí wípé ilé tó o bá ń gbé, tó bá já sí wípé ilé tó kọ́ sókè mọ́sálásí, ilé tó wọ́n fẹ́ máa ṣe tìkáàfù ńbẹ àbí ṣe nǹkan kan bẹ, ó yàtọ̀ fún ilé gbígbé tí ọkọ àti ìyàwó jọ máa gbé láti máa ṣe ẹ̀gbin síbẹ̀, torí wípé tọ́ílẹ̀tì ó wà ńbẹ̀, ilé ìwẹ̀ ó wà ńbẹ̀.
gbé
Ó ti yé. So Ìsìlámù ọ̀fẹ́ irú nǹkan bá ní. Ẹni tó bá kọ́lé sókè mọ́sálásí ń tí ń bómi lásìkò ńbẹ pẹ̀lú ẹni tó ọlọ́bóbìn sùn mọ́sálásí yìí, ìran kan náà ni wọ́n. A gbọ́dọ̀ ṣe ìfisọ́ọ̀lù mọ́sálásí pẹ̀lú ilé ìgbé sọ́tọ̀ọ̀tọ̀.
Tọ̀tọ̀.
Àwọn kìnìyàn wá pọ̀ ní sọ pé ẹlòmíì ọkọ̀ lé bẹ́ẹ̀ báyìí yóò àfi di mọ́sálásí sálẹ̀.
Sálẹ̀, bẹ́ẹ̀ ni.
Mbẹ̀ ní wàá gùn lọ òkè. Ó ti yé báwọn. Kò sí mọ́sálásí ọ̀hún tẹ́ rí bẹ́ẹ̀ ibi tí mímọ ibi tí Ìsìlámù ti wá lọ́hùn. Mọ́sálásí ó máa dúró mọ́sálásí tiẹ̀, ilé ìgbé ó máa dúró ní ilé ìgbé tiẹ̀. Gbàtà ànábì ń bẹ láyé, ẹlẹ́rìí pé ibi tí wọ́n kọ́ kíní ànábì sí wọn kàn já pọ̀ ni. Ó ti gẹ́tì. Ọ̀tọ̀ ní mọ́sálásí, ọ̀tọ̀ ní makbara tànábì, ọ̀tọ̀ nínú ilé ànábì, ọ̀tọ̀ ní mọ́sálásí rẹ̀. Yóò kú nínú ilé rẹ̀, yóò wá mọ́sálásí ní ìfisọ́ọ̀lù wà ń bẹ̀ Lọ́tọ̀ọ̀tọ̀.
lọ́tọ̀ọ̀tọ̀.
Àmọ́ nísìnyí wọ́n ti ń kọ́ pọ̀. Èyí òun ni wípé ẹni ọba wa dìídì máa ń mà lọ bá obìnrin sùn nù mọ́sálásí, màlẹ́rúnù nùrú ẹni bẹ́ẹ̀, ẹni Ọlọ́run sẹ́bilé, táwọn màláìka sẹ́bilé, tí gbogbo ànábì Ọlọ́run sẹ́bilé, torí wípé a gbé mọ́sálásí kalẹ̀ lillah, fala tad'u ma'a Allahi ahada.
Kí wọ́n wá máa lọ lè ṣerú fasádì òun sílé Ọlọ́run. Gbogbo ẹni ọba ṣe bẹ́ẹ̀ ń retí kí lọ́lọ́run ó ṣe.
Ń fọwọ́ fà bínú Ọlọ́run. Lẹ́yìn tó bá lè gómìn sùn mọ́sálásí.
Ń fọwọ́ fa.
Bàbá, ẹ bá wà fi kan kún grave yard ńkọ́?
Tó ń jẹ́ báwọn. Ìtẹ́.
Ìtẹ́.
Ah, ńgbà tí sọ pé mọ́ṣáláṣí ìtẹ́ bóun ní ẹ fẹ́ bọ́ sùn, kí ló fẹ́ bá débẹ̀? Ẹni ọba gbóbìnrin lọ tẹ́ tó lóun lè bóbìnrin sùn bẹ́ẹ̀, ó fẹ́ sóògùn owó nù. Nígbà tí ẹ pé níyàn yí sí níyàn ọ̀dàrú, ó ti yé. Ẹni ọba fẹ́ sóògùn owó, ó ti yé, òun ni wọ́n sọ fún yín pé ògùn owó tó ṣe yìí o, ó lè bá ẹni tóun náà sì bá sùn ní tẹ́, ẹni tó fẹ́ fi sògùn owó ni.
Àwọn èèyàn ti ya wèrè gan-an ayé nísìnyí o.
Sọpọ́sì bùkẹ́ nìkan wọ́n á máa bìfẹ́ǹdì èèyàn kọ́ kọ́ lọ yàrá tó rẹ́ǹtì so hòtẹ́ẹ̀lì níbẹ̀ wọn ló pè é, kí ló pè é? Ó ti yé èyí
Láì sáwọn ológun.
Naam, àwọn àbẹ̀rẹ̀ tó wá béèrè yìí, ó yọ̀ǹda fún mi torí táìmù wa.
Bàbá. Bàbá, ẹ bá wa ẹyọ kan.
Mufti. Bá ń wo kíni mínítì wọn tọ ọyọ̀ ń da wa tọ́ba Halkọ mi tá a bá ṣe.
Ẹ bá ẹyọ kan. Ẹyọ kan yìí sá.
Ẹlẹ naam.
Ẹyọ kan yìí sá.
Èwo ń bẹ?
Masturbation tẹ ní sẹ̀ríà ní ò dáa. Bàbá, ṣé ọkùn ìyẹn lè wo blue film fi pààrọ̀ rẹ̀ pé kára rẹ̀ fi wálẹ̀?
Sórí masturbation, al-aadatu sirriya, Ìsìlámù kọ̀, o ti bá wọn. So bittifaqi jumhuril ulama, àwọn àfọ ọ̀fẹ́ bẹ́ẹ̀. Mo ì ti sọ́njọ́ òun wípé àwọn àfáà ní kí lọ́nà àbáyọ tóbìnrin lè ṣe tí òfin ní máa masturbation rẹ̀, kí lọ́nà àbáyọ rẹ̀? Ọ̀nà àbáyọ òun náà ni wípé àwọn àfáà ní kó gbé alukur'an, kó gbá àgékọ́sàlù alákòóso náfìlà lásìkò tí ọba ti nídìí ọkọ rẹ̀, tọkọ rẹ̀ sì wà ń travel tí ò sí nílé. Ó ti yé, yọ wá gbé alukur'an. Ìgbà tí ń bá ń súnmọ́ Ọlọ́run, tí ń tọ́ alukur'an, tí ń ronú gbogbo, tí ń rojọ́ gbogbo ìgbésí ayé rẹ̀ fọlọ́run, nígbà tí ọba yìí ṣe díẹ̀, ẹkún ti dé bá. Ó ti yé bá, ara rẹ̀ ó balẹ̀ torí wípé ìdùnnú ní múrù nǹkan báwọn wá kọ́sìm.
Hayakumullah.
Báyìí yẹn ọba dùn, ara kì í le. Ó ti yé. Ìrántí ọkọ rẹ̀ náà ni ó máa mú ara rẹ̀ dìde, so get. Tọ́ba tí wọ́n á dìde bá ní òun ní wàá lọ lè fi alukur'an yanjú ẹ̀, lọ́ máa súnmọ́ Ọlọ́run. Àmọ́ kóbìnrin wọn máa tọwọ́ bọ rẹ̀ lójú ara àbí máa tẹ Ọyàn ara rẹ̀, èyí wọn kò sínú òfin tọlọ́run, kò bá Ìsìlámù mu.
ọyàn ara rẹ̀. Rárá àti rárá.
Nígbà tí o ti wá bá a mú sọmọ yìí pé àwọn àfáà wa ní kí ni jẹ̀rímà rẹ̀, kí ni ẹ̀ṣẹ̀ rẹ̀? Wọ́n wá ní jẹ̀rímà rẹ̀ ní wípé azina biliyad iná ló ṣeun, ó fi ọwọ́ ṣe sìná, ó fọwọ́ ṣe sìná. Ó ti yé, ẹ pé òun tọ̀ wọn ló ń sìná. Tọ́ba lóun ò ṣe sìná rí, ó ti yé báwọn, ẹni rọ nípa ó ṣe sìná rí. Wọn ni àwọn ò ṣe sìná rí, ìwọ àtọwọ́ rẹ lọ́jọ́ ṣe sìná.
Fọwọ́ ṣe sìná.
Ọ̀kanu.
Bá rẹ̀ ṣe.
Ẹlẹ́ẹ̀kejì, obìnrin yìí wá wò pé ọ̀dà àwọn ọ̀fẹ́ bára àwọn ṣeré, ẹjọ́ wọn ó gbé blue film sí kó wọn máa wo blue film. Ó ti yé báwọn, ṣé ẹ máa pé èyí tó fi ṣe pẹ̀lú ọwọ́ ara rẹ̀ ń jẹ̀rí màkànù, ọ wá ń wo blue film, ó ti àgbákò méjì nìyẹn.
Jẹ̀rímà méjì.
Ee, jẹ̀rímà méjì. Àkọ́kọ́ jẹ̀rímà wọn ni wípé ń fojú rẹ̀ wo èèwọ̀, òhò ní hòhò àwọn nǹkan ní ń fojú wò. Kí ni blue film tiẹ̀ ní eré ibú lọ́wọ́ mẹ́.
Blue film.
Bẹ́ẹ̀ ni.
Èèwọ̀ ni.
Èèwọ̀ ni, eré burúkú ni, èèwọ̀ ni. Wa kullil mu'minina yaghuddu min absarihim wa yahfazu wa kullil mu'minati yaghdudna min absarihinna wa yahfazna furujahunna. Ó ti yé báwọn, eré ibú náà ní bẹ́ẹ̀ bí blue film. Kó kíyàwó lé gbogbo obìnrin ní wo blue film.
Gbogbo obìnrin.
Eré ibú ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Èyí sọ pé eré ibú ni ọ̀tọ̀ tó ní fún ara ẹgbẹ́ alẹ́ mú rárá o. Eré ibú ní bẹ́ẹ̀ bí blue film, ẹ̀yin obìnrin má wo má.
Tọ́ ní blue film lórí fóònù, delete.
Ẹ delete ẹ kó lè fóònù, pàápàá jùlọ wọ ìyàwó lé, kí ló ń wá ń bí blue film, kí ló ń wá ń bẹ̀? Eré ibú ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Tọ́ lọ́kọ.
Blue film ọ̀dà, òun wo hòhò ní hòhò àwọn kan ló ń wò. Ó ti ojú rẹ ní ó rojọ́ lọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú nítorí kọ́dà obìnrin ọ̀rẹ́ méjì ò gbọ́dọ̀ máa jọ wẹ̀ ńléwẹ̀, àbí kẹjọ máa múra pọ̀ kẹ́ wá bọ́ra lẹ̀ òhò kọ́rẹ́ àtọ̀rẹ́ ọmọ àrí òhò ara wọn lóbìnrin àbí lọ́kùnrin, eré ibú ní bẹ́ẹ̀. Àwọn obìnrin wá ń ṣe nísìn, wọ́n jọ wọn ní yàrá wọn àbọ̀ra lẹ̀, wọ́n jọ máa wo nǹkan ara wọn, wọ́n máa fi ra wọn sí yẹ̀yẹ́. Ha, ẹ̀wọ̀n tó wọn, wọ́n tún máa fọwọ́ gbé ọyàn ara wọn, àbí wọ́n máa fọwọ́ kanra wọn. Ẹ ti fẹ́ di lesbian nù ni, ntọ́lọ́hún ò sì fẹ́. Eré ibú ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Gbogbo eléyìí náà wà nù tí ń kó yàjẹ́ wa Nàìjíríà, eléré ibú tẹ́ ẹ fà wálé.
Tí ò sí ń bẹ̀ tẹ́lẹ̀.
Ẹ lè fọwọ́ pa
Blue film ẹ má wò ó má. Kọ́sìm.
Naam.
Kọ́sìm.
Naam bàbá.
Kọ́sìm.
Naam bàbá.
Ha, kọ́dà ń bẹ nínú ẹlòmíì tó lóun ma òun kéwú tóun náà tún sẹ́ni blue film sáwọn táwọn obìnrin.
Ọ̀hún, rárá sá, àwọn ẹni tó kéwú.
Ẹ ní tó ń sẹ́ni blue film sí WhatsApp obìnrin. Eré ibú ni gbogbo ẹ̀.
Má ṣe bẹ́ẹ̀ mọ́.
A gbọ́dọ̀ bá a lọ́wọ́ ẹni tí yóò ké gbẹ̀lẹ́ ká tó pa ẹni tí yóò ké ní òṣèlú ẹ̀. Ẹ má ṣe bẹ́ẹ̀ má. Irú eré wo lẹ bá débẹ̀ ni? Kódà bẹ́ẹ̀, ọkọ àtìyàwó sì gbọ́dọ̀ jọ wò ó kó wá ní àwọn fẹ́ fi káwọn fẹ́ mú ẹlẹ́tọ̀ ara nu.
ẹlẹ́tọ̀ ara
Àmọ́ tí wọ́n ń wò ní ẹ̀tọ́ wọn kọ́. Kì í ṣe ìyàwó lọ́lẹ̀tọ́ obìnrin tí ọkọ tí ń wò, kì í ṣe ọkọ ló ní ẹ̀tọ́ obìnrin tí ń wò. Àwọn tọ̀hún náà bára wọn ṣe tiwọn ni báwọn tiẹ̀ gbé sáyé pé gbogbo ayé ó wo àwọn. Ẹ̀yin ọba tí wò gbà yẹ pé tọ́lọ́run lẹ́yìn tó yẹ pé Ìsìlámù lẹ́yìn ṣiṣẹ́ fún, inú Ìsìlámù lẹ́yìn sì wà, torí Ìsìlámù ti wọ̀ faramọ́. Ẹ̀sìn míì lè faramọ́, àmọ́ Ìsìlámù faramọ́.
Ayakumullah.
Eré ibú tí ń bẹ ń bẹ ó ju tàwọn tí ń ṣe sìnà tẹ̀ ń wò lọ. Ọ gbọ́kọ́ sí.
Ayakumullah.
So irú nǹkan bá ní ìyẹn gbọ́dọ̀ wà alahazar, ìyẹn gbọ́dọ̀ ṣọ́ra lórí ẹ̀.
Lórí blue film.
Lórí blue film wò. Inú ẹ̀ ní kí ní eré ibú téèbó ṣe wá ti ń lo ná.
Ah, dildo.
Ee, ti ń lo ná, ó ti máa eléri ibú ni àwọn tó ṣe é. Kí ló pé? Vibrator.
Kódà kí ni yẹn sà, ó wà nù àmọ̀sá ìlú wa tá a ti kọ́ kalẹ̀.
Eléri ibú làwọn tó ṣe é.
Ihun tí a fẹ́ béèrè mẹ́ ni pé wọ́n fi ń wá màjáàlì ẹni tí ò sọkọ rẹ̀ ń tòsí àbí tí ò lè rárá mú dúró kọ́kọ́ òun fi dé, ó wá supportive kínní ni.
Kí ló Tó bá di ọjọ́ gbẹ̀ndà kìámà, tọ́lọ̀ ń bá ní ọ máa kí obìnrin tó ṣe sìnà ọmọ nìde pẹ̀lú ọkùnrin tó bá ṣe sìnà, ọ gbọ́dọ̀ wá dídùn wá.
Wọ́n sì ṣe dọ́lì náà lọkùnrin tí ó máa sùn.
Yọ wá o.
Lóòótọ́.
Yọ wá, ọ gbọ́dọ̀ wá wá o.
Bàbá, àwọn kan yẹn jàmọ́dù ni.
Jàmádù ni.
Pé àwọn ti di yẹpẹ̀.
Tí ó bá ti wá rí ní tí ó wà kò jìyàn wájú Ọlọ́run nù. Gẹ́gẹ́ bí àwọn kèfèrí tán forí balẹ̀ fún igi, tọ́lọ́run ò ní ẹfẹ̀ mi sí wọn la, Ọlọ́run ò ní kí wọn náà fẹ̀mí sí dídò la. Yọ wá afẹ́ béèrè lọ́wọ́ dídò díndò àbí ló ń pè.
Dildo, ìwọ obìnrin tó ń lo dildo, tó ń lo vibrator.
Kódà. Eré ibú ni díndò ẹ̀yìn pé wọlé lérí ibú ẹ̀yìn wí bẹ́ẹ̀ o. Ẹ̀yìn wí bẹ́ẹ̀ o, eré ibú ni dídò, vibrator.
Vibrator.
Eré ibú ni.
Ọkùnrin tí ń lo dọ́lì.
Kí ló pé?
Dolly.
Dolly.
Tí ń sùn lé Àwọn.
Sọ èyí náà tún bẹ. Eré ibú ní jẹ́ gbogbo ẹ̀.
Wọ́n import àwọn eribu wọlé.
Ẹ dákun torí Ọlọ́run, ẹ̀yin tẹ́ ń jẹ́ mùsùlùmí, bẹ́ẹ̀ lómi bá ń ṣe tí èso ọmọ Islam, ọ̀dà àmọ́ kò da fún ọ̀tọ̀ ń jọmọ Islam, pàápàá jùlọ káàtó rẹ́ lómi tí ń lò jáàbù tí ń tún lo kíní òun àárí ẹ pé òun ní pẹ̀lú jáàbù yìí, ó sì ní kíní òun lé, ó ti yé báwọn, torí pé kò sí ọkọ rẹ̀ lé. Kí lọ fẹ́ fi yín òun ṣe?
Ṣé ìtẹ̀fẹ́ yá mọ̀ bẹ́ẹ̀ pé dídò àtàwọn kìíní ìdájọ́ ẹ̀ ní pé kò dáa.
Gbogbo èyí wọn Islamically kò dánú sẹ̀ríà Islam. Ìhó sinana ló ṣe sinatọ̀ ń sá fún tọ̀ ọ̀fẹ́ ṣeun tó ní kí n má bàa ṣe sìnà, sinana ló ṣe òun torí pọ́rọ̀ òun ní ọ̀fẹ́ mi sí kinní òun la kóun náà wá rojọ́ sìnà tó ṣe.
Subhanallah.
Bó jẹ́ pọ́wọ́ rẹ̀ náà lọ́ba ń tì í bọ́ lóòfin ṣe gbogbo ẹ̀ ni ọwọ́ rẹ̀ ń rojọ́.
Allahu akbar.
Kọ́sìm.
Hayakumullah.
Ó díwù kan nú ara rẹ̀.
Part of your body.
Òun ní òun náà rojọ́ rẹ̀. Ó ti bá
Blue film ò dáa, ọkùnrin àtobìnrin ẹ má wò ó. Masturbation kò dáa, ọkùnrin àtobìnrin ẹ má ṣe.
Díndò.
Dildo kò dáa, ọkùnrin àtobìnrin ẹ má lò ó. Vibrator kò dáa, ẹ má lò ó. Wọ́n tún ní nǹkan náà tún ń bẹ, dolly, ẹ má lò ó. Ọlọ́run ò fẹ́, ànábì ò fẹ́.
Àmọ́ àwọn tó wá da lọ́dọ̀ Ọlọ́run jù, àwọn èèyàn nífẹ̀ẹ́ ilé ìtumọ̀ fẹ́ wí, àwọn làwọn tí wọ́n máa tó bá ti rí báwọn tí wọ́n ọ̀rọ̀ kọ wọn nítòsí, wọ́n wá gbé àgé, wọn wá sálùwàlá, wọ́n wá bẹ̀rẹ̀ náfìlà, wọ́n wá ibi wọn bá yan náfìlà dé, ẹ̀mí wọn ò ti rìn pọ̀ mọ́ Ọlọ́run, gbogbo kìíní wọn kú lára wọn, wọ́n ń parí sí gbẹ̀tẹ̀ wọn lọ lè sùn ni. Àwọn èèyàn wà ní àwọn àfa yìí dé pẹ̀lú rọ́bìṣì ni ẹ náfìlà wa rán tá à ń wí ni kò lè ràn án, wọ́n yẹ pé abẹ́ rẹ ti di kí ni ìta máa ń lẹ́kọ̀ọ́ yìí, Tọ́bílà Bridge.
Tọ́mílán Bridge. Bàbá, ẹni tí ìwá ṣe alábẹ́ Tọ́mílán Bridge, ó mára dúró ọdún kan, méjì, mẹ́ta, mẹ́rin, márùn, mẹ́fà, ọkọ wà ló bá sí ọkọ wa dé ńkọ́. Ìsìn dojúmọ́ yóò gbàgbé, yóò ti lẹ́fìlà Allah àbí yóò ṣe falẹ̀ bí ṣe yá kó máa ṣe ṣe yá, ó ti wá ṣe ṣìyàmù, ó ti léyìn.
Ọkọ̀ wa dé.
Ọkọ wa dé ọdún 2, 3, 4, 5, 6.
Dàyún pọ̀ mọ́nu halkọ̀ tí ń bọ̀ wá kọ́ sí mi. Àáfin yìí sínú halkọ̀ mi torí yìí náà ó ní lóko rẹ̀ o. Islam fi àyè tọ̀láàkì kalẹ̀, àmọ́ àmọ́ sọ nípa bí ọkùnrin bá lọ ní àwọn àsìkò kan tí ó bá dé, Islam fààyè kí obìnrin ó ṣe tọ̀láàkù ọkọ ní tí ó bá já sí wípé nǹkan yẹn máa affect rẹ̀, torí pé Ọlọ́run sọ pé òun ò fẹ́ nǹkan tí yuridu Allahu bikumul yusra wala yuridu bikumul usra. Àmọ́ tó bá dé halkọ mi àgbàdà máa sọ yín torí àsìkò wa Magribi sì ti tó.
Àsìkò wa ti lọ. Pẹ̀lú ògùn Ọlọ́run.
Àwọn àbẹ̀rẹ̀ wọn tọ́jú ẹ̀ kalẹ̀.
Ó ti wà nílẹ̀ bàbá.
O ti kún àwọn àbẹ̀rẹ̀ mi tí a bá tún béèrè.
Ọlọ́run járe ní pẹ́sà.
Naam.
Akramakumullah.
Àṣìwọ̀n.
Náà àbáwá Mọ̀lánà Asọ́dúnlùwà yìí sí, Ọlọ́run járe wọn pẹ́. Ọlọ́run jẹ́ kí ẹ̀mí wọn ó gùn fún wa, jẹ́ kí á rí ẹ̀mí àlàáfíà wọn lò pẹ́ fún wa. Bá a ti wà ní halkọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀dá ni wọ́n ti kọ́ ẹ̀kọ́ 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 lọ. Tí wọ́n bá ti gbọ́ pé Mọ̀lánà Asọ́dúnlùwà yìí sínú ẹ̀fẹ́ ṣe halkọ̀ báyìí, wọ́n ní ah, àsìkò ẹ̀kọ́ tún dé, alfatawa tàlímíyà tún dé.
Wọ́n wà rán mi létí ní ó bá di halkọ mi.
Naam.
O ti yé báwọn àwọn ọkùnrin, àwọn obìnrin, ọkọ obìnrin máa sọ àní àbí àwọn míì máa sọ, mo ti wò lórí mídíà rí.
Ayakum.
Àwọn ti yé báwọn wípé àti sọ yín pọ̀ báyìí, gbogbo tó bá ti wá ka yín mọ́, kò bá jẹ́ léwẹ̀, kò bá jẹ́ kitchen, kò bá jẹ́ gbogbo ẹ̀, kò bá jẹ́ kíní kan, ó ti yé báwọn. Ìjẹ́ ó tọ́ islamically kí ọkọ àtìyàwó bára wọn ní nǹkan pọ̀ ní iléèwẹ̀?
Very interesting question.
Mo ti yé báwọn.
Wọ́n máa ń sọ bẹ́ẹ̀ sà pé lórí staircase, go down.
A sọ̀rọ̀ lórí Ara mi létí ní halkọ mi.
ní living room, go down. Ní Òkè.
A sọ̀rọ̀ ní orí rẹ̀.
Akramakumullah. A fi kún àmọ̀sá ìlú wa lílá fi kan ẹ̀yìn olólùfẹ́ jájọ papọ̀ jọ ṣe. Ọlọ́run jára àwọn àlùfáà wa pẹ́ sí, jẹ́ kí ẹ̀mí àlàáfíà àwọn ogun sí ọlá gbogbo àwọn jàmáà tán bá ṣe àmín. Bisimilahi ili ilafi, bisimilahi rahman rahim, ili ilafi quraishin ilafi murihilata shita'i wa sayf falyabudu rabba hadha albayt alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. Amin. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Assalamu alaikum.